Sure. Toyin Adam Abraham answer, replies. Esabod. Ah, oh shit. I don't really want to say this guy.
I've added you. Hello, Tóyìn.
Àǹtí Ìyábọ̀.
Mo fẹ́ kó calm down.
Ma, because
Jọ̀ọ́. No, ní sùúrù, ní sùúrù, ní sùúrù nà. Jọ̀ọ́.
Oh, would you?
Àǹtí Ìyábọ̀, I don't talk.
Ọlọ́run.
Ẹ mọ̀ pé mi ò kí ń sọ̀rọ̀. But what
Mo
me up today was the fact that that woman was cursing my son and my husband. Why are you cursing my son?
Ní sùúrù.
So if I cannot protect my son, who will protect him for me apart from God?
Ní sùúrù. Just calm down. Calm down. Please. You know I love you.
I love you too. My husband is even mad at me now.
I know whatever you said, you said it out of anger. I know you didn't mean every. I know.
Yeah, obviously. I never said she's going to die in 3 days. Obviously, I didn't say that. But mo sọ pé náà máa down nínú ilé wọn. Àfi tó wáyé pé gbogbo nǹkan tó ń sọ àtẹ̀pẹ́ tó ń ṣẹ́ lé mi lórí is true. Because èpè yẹn ti pọ̀ jù lórí ọmọ mi.
Ní sùúrù.
I'm a mother and I should be able to protect my son. So ẹ jẹ́ ká gbàgbé stardom by. Stardom is their brand is there. But you will get to a level that everybody, the mothers, gbogbo abiyamọ ayé máa dìde. Because everything they've been saying, Aunty Iyabo, I do not even know what they are talking about. Àwọn èèyàn
I called you. I remember nígbà tọ́rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ tí mo pe Liz, tí Liz explain story ara ẹ̀. Mo rántí pé mo pè é, mo dẹ̀ bí ẹ́. Pé Liz sọ báyìí báyìí báyìí.
I don't know anything about Liz. I don't know if Liz is traveling. This is the only Bible. I swear to God Almighty. I have never discussed Liz. Liz is not my friend. I don't know her. We are not friends. I swear to with the only Bible. God is my witness. Ìgbà tí ọ̀rọ̀ ìkọ́kọ́ ṣẹlẹ̀, Liz came to my godmother and they apologized and they said to her, ó tán, Aunty Iyabo, I have never paid any
Ah, Farendian, you have missed. Wọ́n ti ń ṣépè fún látàárọ̀.
Ẹ ti settle, ṣe ti settle ọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ ni?
The first time, yes, she came to my godmother's place.
Oh.
I have the video. But mi ò ní ìdá tí máa rojọ́ pé ẹbí kíní kan yẹn ti lọ, ó ti lọ. This is the only Bible. I swear with the only Bible tí mo bá ever bá blogger kankan sọ̀rọ̀ nípa Liz. Kí ni Liz ṣe fún mi? Liz ò ṣe mí now. This is the only Bible.
Okay, now wait. What she claimed to me then, if I could remember, was that somebody wrote something under a comment. Ṣé plug kan ló gbé nǹkan kan tó kọ nǹkan sábẹ́ or something, that maybe you were the one that
Instigated or something.
gave her name to ṣé Saudi? I can't remember.
Aunty Iyabo, what is my own is Saudi.
Is it Saudi? I think it's Saudi that.
Aunty Iyabo, this thing I'm doing it because of my son, not because of any other person.
Oh, shit.
Because the way they are putting my son, I don't like it. And I need to protect that boy.
Okay, last time that you called me, because I know you called me recently. You called me recently that you wanted me to link you and Liz up. So you want to explain.
Yes, now Kí ló ṣẹlẹ̀? Because Liz is just going on and on. I'm like, I don't, God is my witness. I don't know anything.
Okay. So who was that? Who was that girl that wrote something that called you up?
I think she's a fan. Because nígbà tọ́rọ̀ yẹn, I had to call her. I had to send her a DM. I spoke to her that what happened. Ó ní ara ló ta òun being a fan. Bóun kàn sọ bẹ́ẹ̀ ni. And that is all, Aunty Iyabo. I swear.
Ó lóun kàn sọ bẹ́ẹ̀.
Ẹ́ bóun kàn sọ pé òun máa show Lizzy o. But níwájú Ọlọ́run àtẹ̀yìn èmi àti kò ń ṣe, if you post my picture, obviously I will comment. God is my witness. I have never spoken to any blogger to run anybody down. Ọlọ́run ò ní jẹ́. And the reason why I'm doing this is not because of anything, but I'm doing it for my son and my husband. Because they're already bringing my ọkọ mi quiet, my son and my husband into this. Ìyá Esabod ò pè mí. She only sent a message last time, and she sent a message, and I respected her. She sent a message that, "Toyin, please don't go to court." And that is it.
a WhatsApp thing táwọn Titan mo ní Titan.
Àǹtí Ìyàbọ̀, tí Tí Titan group bá wà o, bí ò sí o, bóyá I do not know about any group.
Àwọn Titan.
There was just this group that Remi told me, and it was just for empowerment, just to empower people. I don't think they, and I'm not even in any group.
She's just loved. She's loved.
So what helped me most today was that Ìyá Esabod wà bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà ní ẹ̀dẹ̀ jókòó sáàrin ibi bẹ̀ yẹn, dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣépè fọmọ mi àtọkọ mi. Kò sí abiyamọ tó máa gbà yẹn. So ẹ lè ṣépè fún mi, àtijọ́ tó ti ń ṣépè fún mi, mi ò sọ̀rọ̀. Pé má ṣépè fọmọ mi. Àtijọ́ tí mo ti bí ọmọ yẹn lẹ ti ń bully ẹ̀, kí ló ṣẹlẹ̀?
No, she.
Let the old mothers in this world, let them come and blame me for this one single thing that I stood up for my son. Let the whole world come and blame me for this. I am not talking. I am not saying anything. But for this, I will stand up for my son.
Mama Esabod said she called you. She called you like some years ago, abi, about this matter. Did she call?
Ìgbà tó lọ yẹn ṣe, I didn't know if she called me. They didn't let me pick. Àti Ìyàbọ̀, mo ṣe bí mo inú ẹ̀jẹ̀ ni mo wà, wọn ò lè máa jẹ́ kí n máa gbé call. It was after the whole thing, like 2 months later, they gave me my phone and I saw the messages, and our messages were part of it. This is the only Bible that I'm holding. Let the only Bible judge me. I don't, it's so funny. Lizzie is not my friend. We are not friends. I don't know her. As in Saudi or no Saudi, I've never heard about it. How do I know her movement?
Because I spoke to Liz and she was like so sure that and she was so certain that
How can she be so sure? What is my own with Lizzie? I have seen Lizzie in my life just twice.
Oh, they are not even friends.
The first time on Regina Chukwu's job, the second time was Wasila Coded Premier. I don't know her movement. God is my witness.
I've only seen Liz twice.
Twice. First time was like 14 or Iṣẹ́ Regina Chukwu.
Ẹ tí ẹ jọ ṣiṣẹ́ pọ̀ rí.
The second time was nígbà tí mo wà nínú oyún, kò sẹ́ni tó mọ̀, iṣẹ́ Wasila Coded Premier. That was the two times I've seen her in my life.
They are not as upset as I am.
I don't know her movement.
Ah, God.
I am speaking up now. Let the whole world hear. I am speaking up now because I am speaking up because of my son. The last one they did, inú ẹ̀jẹ̀ ni mo wà, mi ò lè sọ̀rọ̀.
Yemi Ogundiran is that woman that came to curse her.
But now I have to speak up and stand up for my son. Ìyá Esabod ò lè wà láàrin irú bíbẹ̀ yẹn kó máa ṣépè fún ọmọ mi.
Oh, my
No. If I do not stand up for my son, who will stand up for my son? Abiyamọ ni mí. Àtijọ́ tó ti ń ṣépè fún mi, tó ti ń sọ gbogbo ẹ̀mí ò sọ á. But today was too much. I need to stand up for my son.
She said She said some bloggers that they are mentioning your name, that you are the one that sent them.
I'm the mother. But there is no blogger that can mention my name. I have never spoken to any blogger. The only blogger I have spoke with is Instablog, and we did advert on Instablog. Àfìgbà tí Gistlover bí mi lórí ọ̀rọ̀ Nkechi pé àwọn gbọ́ pé mi àti Nkechi ó tọ́. I have never spoken to anyone to run who down. Àti Ìyàbọ̀, you know what I am saying. Èmi àtọkọ mi, ilé méjìlá ní. Ibi táwọn ayé àwa la rà là ń gbé. Anílé síbàdàn. God has blessed us. I am not beefing anybody. I don't have problem with anybody. God is my witness. I don't know where all this is coming from. I don't talk. I've never spoken. Mi ò sọ̀rọ̀ rí. But kí gbogbo abiyamọ ayé káwọn náà dìde, káwọn náà dá sí ọ̀rọ̀ yìí.
Má ṣe o.
Gbogbo nǹkan tẹ́ni mo ṣe di sí mi ò tí mọ̀. Kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ Lizzy, what did I do? Talk.
Má ṣe.
Ìtí mo bá ṣe ẹ̀pẹ́ ní.
Ah. Fẹ́yìn tẹ bá ṣe ń dé.
No, I've not said anything, but today I have to. That woman was just going on and on and on and on and cursing my son and my husband.
Oh.
I have to stand up for my son. Kó má ṣépè fún ọmọ mi, kó ṣépè fún mi. Ikú tó bá máa pa.
Otito, please, please. I want you to calm down. I don't know why Liz feels that there's some. I don't. I you know because I asked her then, but she was so bent on saying that you were the one, you were the one, you were the one, that those people said you were the one, like. So it's hard when she's saying.
Auntie Iyabo, this is the only Bible. I don't me àti anybody will discuss ọ̀rọ̀ Lizzy rí. Èmi àti yín kò discuss ọ̀rọ̀ Lizzy rí.
Èmi àti Lizzy ò ṣọ̀rẹ́ mi, Ọlọ́run ọba ń gbọ́. Ọlọ́run ọlọ́jọ́ òní gbọ́, Bible ni mo mú dání. Mi ò discuss Lizzy pẹ̀lú anybody mi láyé mi. Ọlọ́run ọba ń gbọ́. Gbogbo
Ah.
ọ̀dì kérò yẹn bọ́ sí orí mi. If I have any negative thought towards anybody, let it come to my head. The reason why I have to speak up now, right now, because it is becoming too much. This is my son we are talking about. And I have to speak up for my son. If I cannot protect my son, my husband, then why am I a mother? Why am I a wife? I do not discuss. I have never. God is my witness. I am only the only Bible. Gbogbo nǹkan tí mo bá rò sí anybody kó máa pọ̀ sí mi lórí.
Má ṣe o.
Ìyá sábà ló pè mí náà, wọ́n ṣe pè mí.
It's okay, please. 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 Please.
I don't talk. I've never spoken. I'm on my lane. But this is my son we are talking about. Kí gbogbo abiyamọ ayé kan jáde kan wá blame mi pé this time I.
Fún ẹ̀yin tẹ́ bá ṣe ń bọ̀, tẹ́ ṣẹ̀ join wa, wọ́n ti ń ṣẹ́ èpè fún Ìyábọ̀, wọ́n ti ń ṣépè fún Tóyìn látàárọ̀.
Calm down, please.
Wọ́n ṣépè fún, wọ́n ṣépè fọmọ ẹ̀, fọ́kọ ẹ̀. Òun ló ṣe jáde, kò jáde rí.
They were it was just causing my
Nothing will happen to Ire. Nothing is going to happen to Ire. You know now. Nothing is going to happen to Ire. Nothing will happen to Ire. Nothing will happen to Ire Toya. Nothing will happen to Lizzie's child too. Nothing is going to happen to both of you.
Àmín, lágbára Ọlọ́run bá.
Ṣọ̀gbọ́n industry ya máa ń jà. Àwọn tó kàn máa ń bá wa dá sí ìjà tó máa ń gbé sórí tó máa ń sọ di tiwọn, àwọn ló máa ń dá wàhálà sílẹ̀. You understand? Gbogbo èpè yẹn kò lè kò lọ síbi kankan.
Babe, I have to, Babe, babe, èpè yẹn ti pọ̀ jù torí pò.
You understand? Just calm down. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí ẹ, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀ sọ́mọ ẹ.
Àmín o Jésù. So fẹ́yìn tẹ́sẹ̀ join wa, nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti lé ẹmọ ọ̀rọ̀ Liz Anjorin àti ọ̀rọ̀ family ẹ̀ tó ń ṣe, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń drag Tóyìn into it pé Tóyìn ló rán àwọn èèyàn. So one of the bloggers tó ní Liz Anjorin tó sanwó fún, one of them ló bẹ̀rẹ̀ sí ṣẹ́ ìpè ńláńlá fún Tóyìn àti ọmọ ẹ̀. As you all know, Tóyìn has never come out láti bá anybody jà, kò kí ń dá anybody lóhùn all along, but eléyìí, she came out for the first time tí máa rí Tóyìn pẹ̀lú ẹkún lójú, tó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé nǹkan tóun ò mọ̀ ń pa ẹ̀, accusation tí Liz Anjorin tó ti ń fún for 2 years tó ti bí ọmọ ẹ̀ yìí náà ni pé òun ló lọ kó bá òun ní Saudi, pé òun gbé cocaine. Ọmọ ilé ní òun ò mọ nǹkan kan bẹ́ẹ̀. Ó tún gbé Bible, ó fi búra. Òun lẹ rí lẹ́nu yìí, ó gbé Bible, ó fi búra, ó lóun ò mọ nǹkan kan nípa ẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹ́ èpè. Àgbàlagbà dẹ̀ bọ́ síta, ó dẹ̀ ń ṣẹ́ èpè. Wọ́n náà wọ́n fi àṣẹ sẹ́nu, wọ́n ṣẹ́ èpè fún ọmọ yìí, tí ọmọ tọmọ, tí ọkọ ẹ̀, tí ìdílé ẹ̀. Òun ló mú. I've never seen Toyin come out like this to answer anybody. It's like bí pé kóyàn kọ́kọ́ fẹ́ push ẹ̀, kọ́ fẹ́ push ẹ̀ pé ó gbọ́dọ̀ sọ̀rọ̀, ó gbọ́dọ̀ sọ̀rọ̀, ó gbọ́dọ̀ sọ̀rọ̀. Nǹkan tó mú ọmọ yẹn jáde nìyẹn tó fi sọ̀rọ̀ nísìn. If not, kò tiẹ̀ dá wọn lóhùn all along gan, kò dá wọn lóhùn all along. I've never seen Toyin do this. Ó dẹ̀ jáde, ó bẹ̀rẹ̀ sí í ṣẹ́ èpè pé tó bá yẹ pé òun mọ̀ kankan nípa nǹkan tó dé tí gbogbo wa ń béèrè nìyẹn, kí Lizzy, let Lizzy come out and say what is in her mind. Kí ló dé tó yẹ pé Ìyábọ̀, Tóyìn ló sọ pé ó ṣẹ̀mú Tóyìn ṣe báyìí, Tóyìn á ṣáà níbi nǹkan tó rí. Ó jẹ́ káwọn àgbààgbà àgbà tó àwọn àgbààgbà industry gan kọ́ pé Liz Anjorin kọ́ bí what is really the grudge, because ọmọ yẹn lòun ò mọ nǹkan tóun ṣe fún. Ó ní kò tiẹ̀ yé òun, òun ò lè sọ pé nǹkan báyìí ni. Ó ní kò yé òun. So á ní nǹkan tó ń dùn Liz Anjorin, àbí wọ́n jọ ṣe business ni, kò tiẹ̀ yé èèyàn. Mo fẹ́ kí bóyá tó bá ẹ lè gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ earlier, bí woman yẹn ṣe bẹ̀rẹ̀ sí í ṣẹ́ ìpè ńláńlá fún ọmọ yẹn, n tó mú jáde òun nìyẹn. Ah, God. But how can you be paying bloggers láti lọ blog ẹgbẹ́ ẹ tẹjọ́ ń ṣiṣẹ́ tíátà?
Ló mú ẹ lọ sanwó fún blogger. Okay.
Rí pé Sọjí tó bú òun, tó gbé record òun jáde, ó lọ tí mọ̀ ọ̀pù, ọmọ ọ̀bànújẹ́, ọmọ òfò, ọmọ àdánù. Dorcas Adéyínká.
Ibi nǹkan tó ṣẹlẹ̀ gangan rèé tí tó mú Tóyìn jáde rèé o. N fẹ́ ká wò.
Ó sì Oríire gbogbo àwọn tó bá ti ń taṣọ, ó fẹ́ bà ayé wọn jẹ́. Ó rí pé Ṣadé ń taṣọ, ó jáde wá.
I don't know what has Tóyìn got to do with this. Mi ò tiẹ̀ mọ̀.
Ó mọ̀ pé ó fi ògùn ojú ẹ̀ kó ṣọ́ọ̀bù.
Àwọn èèyàn tó jáde tó ń jà lórí Facebook, kò sí ìtò kan Tóyìn. Gbogbo yín ti ń jà, ẹ ti ní fracas yín. Tóyìn ò dá sí rí.
Kò dẹ̀ lè dá fún yàrá yà ẹ̀. Ta ló bẹ̀rù ẹ?
Tóyìn ò bá yín dá sí rí.
Òfò ládébísí ó ṣe ọmọ ìbànújẹ́ ló jẹ́ fún yẹ kò sí mẹ́jọba adìyẹ jọ́ tí mo ṣe bá di ní gbogbo ẹbí mi ló wà bẹ́ẹ̀.
You know these people have been fighting their fights before all this. So why bringing Toyin into it ni?
Ìgbà tó wá sínú profile tó ń ṣe hi hi, mo ti block.
Eh? Wọ́n ní wọ́n lọ fẹjọ́ sùn ní Saudi Arabia pé ó gbé cocaine wọlé.
Ó yá wèrè tó mí ni, wọ́n yá wèrè tó máàlù ni. Kí ló ó rí pé Kàsálí, kí ló mú lọ, kí ló fi sá lọ sọ́dọ̀ àwọn ọmọ ayé? Ó gbomijé lójú ẹ̀, ó dalé ẹrù, ó dalé ẹrù. Ó yóò àti Dọ́lápọ̀ bàjọ́ wà lẹ́nu. Ìtàn rere wo ló ní? Ta ló bẹ̀rù ẹ? Tó bá wú tán, màá ní kó o lò mọ̀ ọ̀rọ̀ sọ, ó fo ló máa ṣe.
Ah, Cynthia, you said you wish she kept quiet. If you see the way, you will see the way she was cursing her here. Èpè yẹn ti pọ̀ jù.
Ó rí pé gbogbo yín dákẹ́, ń wí pé iye ewé ò fẹ́ dá sí, ta ni ò fẹ́ dá sí? Ibi máa ń fún àwọn èèyàn ní long group ni. Tá a bá lé ní. Hide. Mo ń block lórí Instagram, ẹ̀yin tí Instagram ń já yín sí blocking. Bá a bá lé ní, bá ò bá bá ní, ìwọ̀n là ń tán là ń tán. Kí ló gbé ṣe nígbà tó ti wà lórí Facebook yìí? Mo bí ẹ léèrè. Èyí ilé òrà kanṣu ló ń gbé. Mọ́tò wọn rà fún ọ ni, ṣọ́ọ̀bù wọn rà fún ọ ni, ó tún lọ jágbà. Ó dàárín Àbíkẹ́ àti Rùsùlàrù, ó lọ jágbà. Ìbọn ní ìsinyìí, ṣé o ti gbà pé Sọjí tí wọ́n lọ bá yẹn? Àwọn ọmọ Rùsùlà ní 5 day ìròbò Ṣíkú Adé, ó tún gbé voice note ìyá tó ń sponsor ẹ, tó ń fún ẹ lówó oúnjẹ. Ó gbé voice note ìyá yẹn jáde, ó pè pé ó wà lórí ààrẹ. Ìyẹn Sọjí ọlọ́wọ́ gbọgbọrọ, òun ló lọ tí mo ọ̀bù fún. Òun mọ̀ pé ìjà àṣìṣe ń dé báyìí. Ó rí pé ó lè ní láárí lórí Facebook tó fi kú. Ẹni tí ó taṣọ tí ó láṣọ lọ́rùn.
Tí Tóyìn láti ẹ̀fẹ́ gbọ́, ẹ̀yin tí ń jà lórí Facebook tẹ́lẹ̀. Kò sí ìtò kan Tóyìn pẹ̀lú gbogbo ilé. Nǹkan tó ń bẹ̀ mí nínú jẹ́ nìyẹn.
Gbogbo yín àti Titans àti Tóyìn ẹ̀ máa kú ẹ̀ tó kọ gbèsè ayé yín ò dáa.
Tóyìn Aimakhu tí
Olórí burúkú ìyàwó Àdìsá, like husband like wife. Àwọn ọ̀gá aṣọ aláṣọ ní ọ̀gá ń gbà. Bẹ́ẹ̀ bá ṣe bá bí yá ńlá lọ báwọn olóṣèlú, ẹ lè ṣí ṣọ́ọ̀bù, ẹ lè jẹun. Ìwọ tó ń ta cream, ẹ bá mi lọ wo ara ọba ńlá, ẹ bá mi wo ara ẹ pálapàla, cancer of the skin. Ẹ ra cream lọ́wọ́ ẹ̀kẹ́ ní cancer ni. Wọ́n ní wípé dàbí èmi tí mò ń tewé ni.
She went overboard and cursed Tóyìn's son. Tóyìn tí ò ṣe é.
Sàgbàdé wé bá mi lára mu. Ó ní èyí tó fi treat ojú ẹ, má lo filter. Bó o lo filter gan, ara ẹ rí pálapàla, ó rí kínníkínní. Àní ìwọ Elizabeth ọba alákànnàkínní, bloody illiterate, bloody stark illiterate. Ìyá aṣọ gidi ò ní lọ́rùn, fashion ò mọ̀ ọ́ ṣe. Ta ló bí àkọ́bí ẹ fún?
Aji Anura, you said she wants to just make her, yeah.
Àdìsá kọ́ ni first husband rẹ̀. Àsìká ọ̀bọ̀ ẹ̀kúnjà. Àdìsá tẹ́ntẹ́ ó ti gbé kokéènì títí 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 títí. Kokéènì kó ṣe níkùn ìkùn kan wù ní. Ṣé bless Àdìsá? Ọkọ̀ yí ọrùn kò ní. Ìdí kò ní. Ó gbé ikùn sára. Ó sorí kẹ́dìrì. Wọ́n tún wá já ilà àbíkú fún un. Bó ti wá tẹsẹ̀ bọ̀ báyìí, dídákẹ́ tí mo dákẹ́ sẹ́, mo rò pé ó máa sàn lára yín ni. Ẹ jọ, kí ni nǹkan kan tó wù yín lára Dọ̀kásì? Èyí ọkọ kò rí gbé sílé. Ṣé tó bá lọ́kọ nílé, á máa fẹ́ òbò fún DKY ìyẹn dòdò yọ Maryland?
Ṣé tó bá lọ́kọ nílé, a máa fẹ́ òbò fún gbogbo èèyàn ló fẹ́ dó tó fẹ́ dó Ọ̀túnba Tèmítáyọ̀. Bóyá pè yẹn, mo wọ́ ọ̀nà mo lórí burúkú tó lò láìkí sí pàkẹ́ mọ́ yẹ kó lo mírọ̀ fún ẹ o, onímírọ̀ òfò. Gbogbo fọ́tò orí odó ẹ, gbogbo ẹni mò ń gbé bọ̀ ní second part. Ìwọ tó jókòó sórí odó lórí live chat tó wà nínú òkùnkùn tí ó àsìkò tó ń bá mi jà lọ́wọ́, Ọlọ́run dẹ̀ strike, ó mú veil, ó yà báyìí abẹ́ ní ìhòòhò, ọlọ́yàn trafficator, ọlọ́run elevator, ọlọ́yàn wọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, ó jókòó ní ìhòòhò, ó gbé ẹyẹ sórí nítorí pé ó fẹ́ sọ̀rọ̀ Facebook. Ayé ò sunwọ̀n, ayé ò lè dá ṣọ́ọ̀bù yẹn, wọn ló máa ti fọ́dún 2, gbogbo ayé ti fetí gbọ́. Olórí burúkú ẹni tí ó jẹ́ kó o ti kan ó lọ lọ́ba torí ó ti gbé bill sí, ó ti gbé wàhálà lé ẹ lọ́wọ́ tó fi ní tajà fọmọ ewé mọ́. Ọmọ ewé tó bá tún rajà lọ́wọ́ ẹ̀, wọ́n á gbé kú wọlé, wọ́n á gbárùn wọlé. Ibi mo làwọn ọmọ ewé ibi nípa mọ́nàmọ́ná kú, ibi ló pẹ́ kú. Ìwọ tó tiẹ̀ lè dá Kàsálí, mo bí ẹ léèrè. Mo sọ kìíní yẹn lẹ́yìn gbogbo ìgbà tó wá bá wa. Ó mọ̀ pé ọmọ burúkú la máa ń rán níṣẹ́. Ibo fẹ́ wá jà ní àárín ẹ níṣẹ́. Ó ti torí pé ó fẹ́ wá gang up, ó ti torí pé ó fẹ́ gbowó lọ́wọ́ Rùsùlà.
If you are just coming in, nítorí Tóyìn lèmi tiẹ̀ ṣe wá o. Wọ́n ti ṣépè fún Tóyìn, Tóyìn dẹ̀ ti jáde. Tóyìn tí ò kì í dẹ́ anybody lóhùn, Tóyìn Abraham.
Tẹ́ ẹ̀ bá ya wèrè.
Ìyá eré.
Tẹ́ ẹ̀ bá ṣí
Wọ́n ti ṣẹ́ ìpè ńlá fún tọmọ yẹn dẹ̀ ti jáde tó sunkún.
Ìyá tó lágbára.
Tóyìn kì í dá anybody lóhùn, ṣe mọ̀.
Tó ń gbẹ yẹmi ló gbà yín sọ̀rọ̀.
Ah, ó dùn mí o, Tóyìn.
Ẹ rò pé mọ̀rọ̀ sọ ni.
Gbogbo ẹ̀yin tí ń jà lórí Facebook, kò sí ìtò kan Tóyìn pẹ̀lú anybody.
Gbogbo àwọn tó ṣe part 1 2000 fún, ayé wọn mọ̀ dá. Dorcas, ayé èrè ò mọ̀ dá, ayé èrè ò mọ̀ sún wọn. Wọ́n sọ pé wọ́n rí ẹ ní post office. Àwọn ọmọ ewé máa ń rí ẹ dáadáa ní post office tó dá wọn mọ̀. Wọ́n ní màmá tí n bá rí ọmọ ìsójú, ká má dúpẹ́ lọ́wọ́ fítà tó ń súnmọ́ ó lọ ṣe òrèbè kùrùmọ̀ gbé kùrùmọ̀ pa. Ó bímọ ẹyọ kan, ọmọ ẹyọ kan ò gbé lọ́dọ̀ ẹ̀, ó ń gbélé social olóyìnṣọjọ́ bíi ìyẹ́ òsè ń bẹ, ó wá ń dájú. Ó fẹ́ wá báyé Genesis gẹ̀ olóhùn gíga Genesis. Ó sọ pé viewers ló ń wá kiri, bóyá tètè wọ́nà àwọn máníjà wọn pé ẹ wo, ẹ mọ̀ bó ṣe bá yé Kàsálí gẹ́, ẹ mọ̀ yẹ kó wá báyé yín gẹ́. Get ready for Toyin and Mako dirty story.
Ah, Tóyìn, so sorry.
Dídólóbò.
Sad, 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 honestly.
Gbogbo bí òun àti ẹgbẹ̀gbẹ̀ ṣe jọ ń jí fóònù ní Kọ̀ǹtùpọ̀tà village, bó ṣe ń jọ ń jẹ gbaná, gbogbo ẹ̀ lè máa gbọ́. Ayé ò ní dá Tóyìn.
Ah, God.
Titans ò ní wèrè. Gbogbo Tóyìn Abraham, Titans ò ní wèrè. Ìwọ olórí burúkú, ìwọ nìkan ò rí gbogbo àwọn tẹjọ njẹ́ olórí tí gbogbo àwọn actress yòókù block. Ṣé ìyá mi ò sì bẹ́ẹ̀ ni Ọlámìnátù, ẹ bá mi block gẹ̀ block ẹ̀ ń bẹ̀. Òfò lẹ máa ṣe gbogbo yín, àtọmọ kékeré inú yín, ẹ ní jèrè ohun rere ilé ayé.
Jésù.
Àtàgbàlagbà inú yín tẹ ní pé kólógo wálẹ̀ ní agbára Èdùmàrè. Ẹ mọ̀ ṣe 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 kò ní bọ́ sí ipa agbára ilé agbára tí mo wà. Ẹ mọ̀ ṣe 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 kò bọ́ sí. Bẹ́ẹ̀ bá ti ń dì lọ́wọ́ báyìí, ó máa máa jábọ́ ni. Disappointment ní fún yín ní ilé, disappointment ní fún yín ní oko. Kí ló dé?
Tóyìn tí ò ṣẹ́, tí ò ròyìn.
Ọmọ yìí ṣiṣẹ́, ó jìyà kó tó lówó ẹ̀ ni. Kò dẹ̀ lórí ọkọ nìyẹn, ẹ fi sílẹ̀. Bálájì bá tiẹ̀ wá láti wá dúpọ̀ tẹ́lẹ̀, ó fẹ́fẹ́. Mo wá sọ fún yín pé alájì pẹ̀lú ọlọ́mọ ọmọ expose alájì ni kò lọ anywhere mọ́, ó ti dé last bus stop. Àlọ́ lórí burúkú Dorcas fún ẹ ló lọ bá Kàsálí kó lè bá mi jà. Kàsálí dẹ́ ẹ lókòwò tán, ẹ̀dẹ̀ Kàsálí dẹ́ ẹ lókòwò tán, ṣó yẹ kó wá sọ́dọ̀ ọ̀tá Kàsálí? Ó mọ̀ pé àríṣe la rí kà. Èyí máa ń fi ọjọ́ ọ̀rọ̀ tèmi ìlẹ̀ ni ọ̀rọ̀ táwa náà títí mò ń yín ẹ̀. Mo tún wá ń bú Kàsálí òun comment orí péjì mi, mo bú Kàsálí, ó ní kò kàn ẹ́ o, ó ti gbàgbé oore tí Kàsálí ṣe fún ẹ. Ọmọ òfò ò lè ra láàánú tó máa fi kú. Princess ń sunkún kiri ni, àwọn tó súnmọ́ ló jẹ́ kí n gbọ́. Ìpèsè sọjí tó gbé àṣírí òun, tó bú òun, tó gbógun ti Ṣíkú Àdé, ṣe bó sọ pé Ṣíkú Àdé àti Friday, ṣe bó sọ pé bàbá ẹ̀ ni. Ilé ògbà ni Dorcas, ọ̀nà ògbà ni ẹ ti ń ṣe wí aráàgbà àti kọ́ tó ò lè ní ìsinmi ní ilé ayé ẹ. Ìsinmi tí ọjà títà kọ, wàhálà, ìdààmú, ìpayín kékeré kó máa wọlé tọ̀ ẹ́. Dorcas Adéyínká, Mélòó lè rẹ̀?
Ẹ tiẹ̀ tí ń jà Kò sí tó kan.
Èwo ló ṣe ní bóyá aláya wọn gbàgbé yà ìyá ẹ̀ gan máa rẹ̀ máa ra ìyá láyà
Ọmọ tẹ̀ dá tẹ dá sí yìí ni. Eh? Ah, Liz Anjorin.
Gbé àlòkù jù ìwọ̀n rà fún ẹ ni.
Kí o.
Nígbà tó bá yé Àbíkẹ́ jẹ́ lọ́dọ̀ orí princess, ó wá ní ó fẹ́ bá Àbíkẹ́ mọ̀. Èèyàn mélòó ló ń wọnú ṣọ́ọ̀bù ẹ̀ gan? Ó tajà dágò kan òru. Èèyàn mélòó ló ń wọbẹ̀? Ọmọ ìbànújẹ́, ọmọ òfò. Iye mọ̀ pé tí mò ń bẹ́ẹ̀ ṣe ikú ń dẹ̀dẹ̀ rẹ̀. Ṣé máa gbàgbé gbogbo bó ṣe bọ́ gàmí jẹ́? Títí ayérayé yóò mọ jìyà lọ́wọ́ mi. Ibi kan tó bá padà wá sọ́dọ̀ mi báyìí, mo fẹ́ tí ẹ̀ sẹ́nu kú ni. Ẹ Gbẹ̀ngàn Olú, I will block you. Mind your comment here. Go and do your own live chat. Mo fẹ́ tí ẹ̀ sẹ́nu kú ni. Gbà tó padà wá tí mo gbẹ̀yìn, mo fi spice Kàsálí ni pé họ́ọ̀bì ọmọ rere lẹ pé Dorcas Adéyínká ni Kẹ́mi Adéyínká. Ohun tí mò ń gbẹ mọ́ra bí ní ẹ sábọ̀ọ̀dù, mo fi ń lá Kàsálí lójú ni pé ẹni àwí fún ẹ bá jẹ́ ó gbọ́. Èṣù lọmọ ìwọ́n ń pèèyàn lẹ́ṣù of London. Wọ́n fi ẹ́ sí first class lọ Nàìjíríà, wọ́n fún ẹ lówó kò ṣó yẹ kó wá bọ́ ta Kàsálí. Ẹyẹ burúkú tó wà lọ́kàn ẹ̀ yẹn, òfin bàtà rẹ̀ jẹ́ ni. Fẹ́ block ẹ̀yẹ ẹni tẹ́ fi sẹ́yìn ráìdì sí i. Lórí burúkú ni Bọ́lá.
Nǹkan tó fi mú Tóyìn dáhùn nìyẹn o.
Àjẹ́ orí Facebook.
Tóyìn tí ò dáyàn kankan lóhùn rí láyé.
Block.
She had to answer.
Olórí burúkú Kò ní ṣe olùṣe, ó lo fítà, wọn rò pé lówó lọ́wọ́ ni akúṣẹ̀.
Tó bá rí bó ṣe ń ṣépè fún Tóyìn, ẹ gbọ́ nǹkan tó mú Tóyìn jáde lénìí nìyẹn.
Olórí burúkú ni. Gaddafi ò ti débi olórí burúkú block. Ẹ̀mí yá fẹ́ bọ́.
Àti Tóyìn yìí dùn mí o, ó bà mí nínú jẹ́ gidi gan.
Olówó sójú.
Tóyìn tí ò dá sí anybody.
Titans o, Titans tẹ́ ẹ pera yín ní Titans látòrí Tóyìn Abraham tó jẹ́ Tóyìn Àìmọ̀kọ, ilé yín kó máa dàrú.
Ah, Jehovah.
Ọ̀dẹ̀dẹ̀ yín kó máa dàrú. Ìgbésí ayé àwọn ọmọ yín kó máa dàrú. Tẹ́ ẹ bá ṣe back to sender sí ni, ikú òjijì ló máa pa yín. Orúkọ ìyá mi ní Adétòkùnbà Ṣàbí ọmọ Fóyèkẹ́. Orúkọ àwọn ọmọ mi ní Tina, Wálé, Lẹ́kan, Adébùnmi. Àfi táwọn ọmọ mi bá
Miss Caroline, if you don't understand, why did you come here?
Ìpè àmú wọn. Bó wá padà sórí ẹ̀ sọ jí. Èṣù láàlú oníwo méjì lórí. Òjẹ́ ń lé èrò jẹ́ ń lé egúngún. Àbó rò pé tó bá súnmọ́ Dọ̀kásì yóò yóò introduce ẹ sí Rosemary.
Mariam Rufai, ah, ó tough o. Eh?
Rosemary gan ti lé Dọ̀kásì. Ṣùgbọ́n mi náà mo kọ́kọ́ gbọ́ngbà tó wọn àtàbíkẹ́ bẹ̀rẹ̀ ẹ̀jà. Èmi wo etí gbogbo tó ń lọ lórí social media, mo máa ń gbọ́ lẹ́yìn. Àfi tí màá fẹ́ sọ tó máa mójú kúrò ńbẹ̀.
Oluwatomisin is Liz Anjorin that paid all of them o.
Oníṣẹ́ náà mi born Titans. Ṣáwọn tó ń gbógun ìdílé, àwọn tó ń sàṣìyìn, ṣáwọn làdé ń born you. Ọmọdé òmùgùn ń pè lẹ́fọ̀ọ́.
Ah, this is sad.
Kò lè back to sender. Ẹmọ tí àdúrà yìí ò ṣe lè back to sender. Tádúrà yìí ó tí èpè yìí fún máa mú yín ni wípé ẹ fẹ́ bà yé ológo jẹ́. Inú yóò dùn. Kí ni Bíbélì wí fún ni pé ó ní ìgbà tẹ bá fi wíkà. Ṣé kò sáwọn admin bẹ́ẹ̀ ni ẹjọ́ àwọn tó fi rẹ́ kíní yẹn máa bá mi block wọn? Báwọn tẹ̀ ṣe iPhone yẹn block. Ẹnìkan pè mí ní àná, ní lè fi text message yẹn hàn yín kí n kọ́ fọ́. Ó ní, "Mama, I'm not happy."
Her own mother, she Princess Meghan, her mother is a Christian. Her mother is a Christian and her mother-in-law is a Christian. So gbogbo ẹni tó bá ṣépè fọmọ ọlọ́mọ tí ò ṣẹ̀ tí ò rò ẹ́.
Fẹ́ bá yé ológun jẹ́ lórí Facebook. Ó ní example ẹni tí mo sọ yìí. Ẹni yẹn mi kò ní nọ́mbà mi, mi ní nọ́mbà ẹ̀ ló bá sọ pé òun náà
Ah, mi ò sunkún fún yàn báyìí. Omi dẹ̀ jábọ́ lójú mi. Tóyìn that doesn't even have any business with any of them.
Nítorí ó bá ní "Your daughter is down." Má rò pa bí ẹ má máa ẹ wo ẹ yé máa pè mí ní màmá yín. Kí ni ìtumọ̀ "Your daughter is down"? Ta ni daughter yín? Ṣẹ́rí, "Your daughter is down, I'm not happy." Ṣẹ́rí, asábíyámọ́ bá pe ẹni yẹn, ta ni ẹ o? Ó ní introduce rẹ̀. Ǹjẹ́ kí ló ṣe ẹ́ o? Ibi tí Yorùbá yóò ṣàìsàn ni. Ó ní lockdown tó ń fi àwọn sí ní country táwọn wà, inú òun ò dùn, owó ò wọlé. Ẹ mú ní tí.
Life yìí, kí a tiẹ̀ máa rò pé gbogbo wájọ́ kan la máa sùn láàní jí mọ́.
Depressed.
Majority of you are she what? Majority of you are depressed. Owó ò wọlé fún yín.
Miriam Rufai, I've been crying myself since.
Ẹ má bá yé ológun jẹ́. Ta ló bá ti ń jẹ́?
In fact, it's more serious than you think.
Owó ṣe kí ni? Owó ò wọlé fún yín.
Eunice. Ṣépè fọmọ yẹn.
Ẹ wá ń jẹ́ ìrìnrìn, ẹ sọ yín di olórí burúkú titans. Wọn Yorùbá máa ń sọ nǹkan kan láyè. Yorùbá máa ń sọ nǹkan kan láyè. Tẹ́ ẹ bá tiẹ̀ fẹ́ bá tẹ Lizzy wí pé ẹ fẹ́ gbẹ̀san tó sọ sí Tóyìn. Lizzy mọ tí Tóyìn ṣe lábẹ́lẹ̀. Ó di Sunday kẹtù káṣírí tó tú ní tó fàjà àwọn gangan. Slow killer lólórí burúkú Tóyìn Aimakhu. Apanimáyọ̀dà lọmọ òṣè onígbaná, ọmọ aláṣíwó, ọmọ òfò abúké Tóyìn Abraham.
Ah, God.
Olórí burúkú tí ò tọ́jú ìyá tó bí lọ́mọ, tó fi ọmọ ọkọ sọmọ ọ̀dọ̀ pákéjì náà ní gbogbo orí fídíò yẹn. Wá ń da àwọn èèyàn síta. Kò ní dáa fún ẹ, Flavour Boy. Bó ṣe wá ju link síbí, ikú òjijì ló máa pẹ́ tọmọtọmọ. Ò ní ríta gègé lágbára àṣẹ. Tẹ́lẹ̀ sọ fún yín, tẹ́mi bá sọ àṣẹ ni èmi ń gbógun tí odidi ọba ìlú ó sàsí mi, ó padà sórí ẹ̀ àfihàn jóná. Ìṣe bá sọ àṣẹ ni èmi ò ń ṣàwọn tó kàn ṣe pé lásán lórí Facebook. Mo dákẹ́ mọ̀ wò yìí. Tẹ́ bá tiẹ̀ fẹ́ bá ọmọ ọlọ́mọ gàtẹ́jẹ́ wàrà rẹ̀, ẹ ti dáàbò lọ́tún, ẹ ti dáàbò lẹ́sẹ̀, ẹ ti gbé fún kí ló dé fẹ́ bá yé ẹ̀gẹ́ ni. Mo wá sọ gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń rí ológo lórí Facebook tí inú yín máa ń bàjẹ́, ẹ̀ ní bá wọn tọ́ ògo òkè tó kù nílé ayé o. Ní agbára àwọn tó rán mi níṣẹ́, nípa agbára àwọn tó ń ṣiṣẹ́ fún mi, nípa àwọn agbára àwọn àjọ̀nù tó rán mi níṣẹ́, ẹ̀ ní rí ògo. Ẹ mọ̀ rí lọ́ọ̀kan ni kò ní dí ọwọ́ yín.
Psalm 39. Èmi náà fi cover ara mi o. Tóyìn, I cover myself and my whole household with the blood of Jesus o.
Fuck off. Ta ló ń pè láti Nàìjíríà? Kí ta fi pè láti Nàìjíríà? Why you calling me? Who is that? So o fẹ́ forí ẹ̀ gbèpè níta ló ń sọ̀rọ̀ kó o sọ̀rọ̀ pápápá. Kò ní dáa fún yín. Òfò lẹ máa ṣe. Mọ́tò ni ó pa yín, ọ̀kadà ni ó pa yín. Wọ́n máa gé ẹsẹ̀ yín, wọ́n máa amputate ẹsẹ̀ yín ni.
Eh? Àbí keke, I don't think that one wants to come into all this again.
Gbogbo èèyàn ọ̀tá ìgbéga. Wọ́n máa amputate ẹsẹ̀ yín ni.
God forbid. She's not into it again.
Truecaller, mo ti rórúkọ ẹni yẹn ló mo tẹ̀ ti block ẹ̀. Something alákadá. Jẹun gbé sí Truecaller wọ́n tó pè ní ìsìn. Àpò orúkọ ẹ̀yà rẹ̀.
So they said Liz Anjorin has paid some bloggers.
Gbogbo yẹn sọ pé ah, ìyẹn sábọ́dọ̀ dá sí i. Ebi o, àgbàlagbà kì í ṣòro bí èwe. Ó kó onú làgbàlagbà nù o. Kò ní dá fún Tóyìn tó bá pè mí. Block. Èṣù ní Tóyìn, ẹlẹ́yẹ ní Tóyìn, ẹ̀mí òkùnkùn ní Tóyìn, olè ní Tóyìn, aṣẹ́wó ní Tóyìn, awo ẹgbẹ̀gbẹ̀. Ẹ fẹ́ jà ní, ẹ bring it on. Ìgbà ṣinṣin kì í dènà dọ̀wọ́ ọ̀wọ́ bá bí ṣinṣin. Tóyìn ọ̀dọ̀ àlẹ́ tó lọ dún ọkọ rẹ̀ tímọ́tímọ́ l'Amẹ́ríkà.
Ferrandieng, ah, no, that one never, never. No, that one will not do it.
Ṣé tó pé Lizzy ń sọ tinú ẹ̀ jáde? Ṣé tó pé Lizzy ń sọ olùṣe ọmọ alára pọ́ṣọpọ̀ṣọ, alára bíi ẹlẹ́dẹ̀, ọmọ kékeré, ọmọ 36 tó ti dára nù. Bí Lizzy bá dún ìbò bá dọ̀hún, ọkùnrin kọ́ ló make Lizzy, she made herself. Go and make yourself. Majority of you just ẹni tó tẹ̀sí mi pé àwọn ohun wà happy. Majority of you are depressed.
I'm playing this back because Toyin came out after this and answered her. She did not even answer. She just came back to say a part of the story. Pé kò sí ìtókùn òun ò mọ tóun ṣe tó ń ṣépè fóun.
Joy Fazova. Messenger, I will block you. Hello, my block. Kí ló tí wò lè block ẹ̀? Ṣé o wà bí ó wà lára admin? Ẹ máa fi red sí ẹni tó ń sọ pé kí n block ẹnìkan lórí òkè lórí Instagram. Ẹni tó ṣe lórí Instagram lẹ́ni yẹn wà.
Ti rí, mo tẹ́lẹ̀ tó ní kí n block. Ó ní ẹni, ó ní, "Mama, you don collect money." Orí owó lórí mi o, orí rere. Orí ibú lẹ́yìn gbé wálé ayé. Ṣé Facebook ọ̀ ló ń pèsè? Ló ń pè mí sórí Facebook. Mi tó ń dúnú ẹ̀ tó ń pè má lè gẹ̀ẹ́tì. Orí fóònù pọ̀ o, fóònù pọ̀ o. Eléyìí ni bọ́tí mi mọ́kọ́ tó ń dún kẹ́nìyàn tó pè padà. Ok, mo ti rí láti block. Orí owó lórí mi o, orí mi ò ní kọ owó, mo gba owó nìyẹn, ó tó wó mi.
Erewa Charity, I don't know any of them. Do you understand? What I'm saying is, Toyin has been quiet and ọmọ yẹn ò bá yín, kò bá wọn dá sí gbogbo ẹ̀. So èpè tó ń ṣẹ́ fún ni. I don't care about all of them. I'm not part of them. I'm just watching my own.
Ló fi kọ́lé tó kọ́.
You know what I mean?
Èyí náà gbàdúrà kò fún yín lówó.
It's just èpè tó ṣẹ́ fọ́mọ yẹn ti pọ̀ jù. You understand? Gẹ́gẹ́ bí abiyamọ.
Ok, mo ti rẹ́ nìyẹn, màá ṣọ́ comment ẹ̀ bí nìsín. Majority of you are depressed. Owó ò wọlé fún yín. Ṣé ẹ̀yin tẹ́ máa bú yẹn, yín tá táǹsẹ̀, ṣé ẹ̀yin kan lè máa ń ju kiri ní pé your daddy left you with three children ni o, you need money for the kinní kan o, you need kinní kan for the kinní kan. Ebi tí ń pa mọ́nàmọ́ná kú ló máa pa yín kú tọmọtọmọ. Ebi tí ń pa àkàlàmọ̀gbò kú ló máa pa yín tọmọtọmọ. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbá, ọ̀nà yín ò ní rójú, ọ̀nà yín ò ní ráyè.
God Blood of Jesus. Blood of Jesus. Blood of Jesus.
Mi ì settle fight kankan, you are block. Block. Olórí burúkú. Gbogbo ara mi blogger. Kí n settle fight, ikú òjijì ni ó pa yín tí wọ́n bá ní kí n settle fight. Òfò àdánù ló máa jẹ́ ti yín. Èkìsà lẹ̀ máa wà.
You said that.
Bẹ́ẹ̀ bá ń tajà, ọjà yín ó tà bó ti dòkúta. Tẹ́ bá wà níbi iṣẹ́, ìdààmú dé bá yín ní ibi iṣẹ́. Ẹ bring it on.
Ẹni ìfọ́ni ò ní
Ẹ gbọ́ tó máa ń sọ lórí but you support block block. Bí ẹ gbẹ olórí burúkú ni yín, mo jẹ́ bí mágàjì lé yín ni, mo jẹ́ bí àwọn àgbà lé yín ni. I don't settle fight. Settle fight báwo? Ikú òjijì ni gbogbo ẹ tó bá ní pé kí n settle fight, ọ̀nà yín máa dàrú bí omi àgbẹ̀dẹ, ọ̀nà yín máa dàrú. Ẹgbẹ́ pé máa parí ìjà lórí Facebook ni. Ó tún ti gbé mi settle báwo? Nígbà ìjà àwọn àkọ́kọ́, mo try láti settle ẹ̀. Àní Tóyìn gbá láti da orí Tóyìn rù, kokéènì ti dorí Tóyìn rù. Lórí burúkú, olórí burúkú Dọ̀kásì, ó disappoint olórí ẹ̀ kìíní, ó disappoint olórí ẹ̀ kejì, ó mọ̀ pé ó lè rí olórí mọ́tò máa fi kú. Ẹ mo rí, mo mọ̀ pé Ìyábọ̀ Òjó ń comment. Jumi tú yìí mo ti ń wá tipẹ́. Ok, block. Ìyábọ̀ wọ́n máa lọ ní tiẹ̀, má dà sí. Kọ́ má mú tiẹ̀ mọ́, kọ́ má sọ pé titans ni ẹ́. Ṣé rí ẹni tó bá ń sọ̀rọ̀ fatafata bíi tiwa, á di nǹkan kan sínú. Èṣù burúkú ni Tóyìn Aimakhu bó ṣe wà yẹn. Kẹ́ni má nìní Tóyìn Aimakhu. Block. Ah, lára tẹ́mi mo lọ block. Lára tẹ́mi, ẹ bá mi ṣí lára tẹ́mi lórí Facebook. Joyce Joyce mo fẹ́ block. Ibi tí ẹ pé mò ń kọ́lé lọ́wọ́, mo ní di block burúkú burúkú block. Àwọn olótó kò pé.
Àwa wá ṣèké ìrọ̀lẹ́ ni o.
Tóyìn ló ń gbé àwọn èèyàn jáde.
Ẹ jókòó kẹ́ gbádùn èké o.
Olórí burúkú olòṣì tí ó wà bí ó ṣe kọ́lé láyé ẹ̀. Ìyẹn Tóyìn Aimakhu. Olóbò tapẹ́tà. Òbú ẹ̀ ò kò fọ́rí fún ẹ, ò kọ́ lérí. Ilé tó wà wọ́kọ́ ló kọ́. Ṣé wọ́n ló kọ́ ni? Ogun download ẹ láti gbà.
Inú ẹ̀ ò dùn sẹ́yìn rí bó ṣe lọ da gbogbo àwọn tó mú ẹ ní mọ́dà nínú tíátà, àwọn bíi Beautiful Fathia Balogun, ó lọ betray gbogbo wọn ni. Tó bá ti fẹ́ sí mú báyìí, tó bá ti gbé cocaine yẹn, tó bá ti ta ló bá tiẹ̀ gẹ́ kókó fowó jẹ gbaná tán. Ẹ gbọ́ná, voice note wo lẹ tó fẹ́ gbé jáde nípa ti Lizzy? Gbogbo ẹ̀ náà ó dó, ó dó, ó dó. Bí ìbá ṣe pé olówó, àwa tájọ́ mọ ológo à ń lórí ọkọ, àwa tí a ní tájọ́ mọ ológo, tájẹ́ hard working woman like this, à ń lórí ọkọ, à ń rí orí ọkọ olóríire tó lówó. If not so, ẹwà àwọn tó láwọn fẹ́ Lizzy rí ẹ rí voice note wọn. Nígbà tí mò ń fẹ́ Lizzy, mo rent two bedroom flat. Àwọn akúṣẹ̀, àwọn ẹni òfò. Fọ́tò yìí is coming on my blog.
Ga.
Block ibo blocking mi wá orí yín burú bí eégún tó léwé rè. Block, block. Bẹ́ẹ̀ni, ṣe gold cargo yẹn wo tiẹ̀ ní tómi lọ́jọ́ orí tí wọ́n fi fìwé ọ̀fọ̀ ẹ̀ ránṣẹ́. Kápẹ́ntà, kápẹ́ntà akàn pósí nítorí rẹ̀. Bébì, block. Ṣé ẹni gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo tó yìn torí akúṣẹ̀ nìyẹn, ẹ̀ ń jẹ gbaná, family ẹ̀gbẹ̀gbẹ̀ nìyẹn. Ẹ wọ́n fẹ́ kí everybody wà poor bí Tóyìn, bí Tóyìn ni. Tóyìn ò láṣọ gidi lọ́rùn, kò ní nǹkan kan, ó ti dára nù. Èmi mo ní ó jẹ gbaná ni, èmi mo ní kó máa jẹ gbaná ni. Ẹ wá lọ ń pe gbogbo àwọn tó ti fẹ́ rí ẹ ti ẹ wo bíbà ṣe yí pé bíbà yẹ Ọlọ́run ti ẹ wọnú ọlá fílẹ̀. Jẹ́ kí Dọ̀kásì bring it on. Tani Dọ̀kásì? Àbí kò fẹ́ sóríire ni? Tóyìn ẹgbẹ̀gbẹ́ san ẹ òkè. Tóyìn ó lóyún fún Epsalom. Of course, gbogbo ẹ̀ láti gbọ́. Ọmọ àlè ní ẹ̀rí ẹ̀rí pọ́nmọ yẹn ń bínú sí i ní nínú fídíò tó ṣe. Ó ní, "Let me carry you." Ọmọ yẹn ń dìmọ̀ bàbá àlè ẹ̀ ìpè wọ yìí ó sì tó gbọ́mọ ọba fọ́sùn. Ọmọ ẹ̀gán ti kọ̀ láti ilé ayé lọ. Ẹ̀yìn tí gbogbo ẹ̀yin tí wọ́n dárúkọ yín lórí kinní tó gbé fọ́tò yín jáde mọ́ dọ́là jẹ́ pé blogger mi pé iṣẹ́ ti bẹ̀rẹ̀. You will see yourself on 29million esabod.com. Ayé yín máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni. Pé mi àfàtì pé bí ìrí kan tó sọ yìí pé nígbà tí mò ń fẹ́ Lizzy, mo ra ilé fún un. Mo rent ilé fún un ní Ìpàyà, mo rent ilé fún un ní Gàyà, mo rent two bedroom. Ẹ̀yin olórí burúkú akúṣẹ̀ṣẹ̀ ẹ̀dọ̀bò dàbóbò yáyé lẹ́ǹdó ni oore wo lẹ́ ṣe fún ẹgbẹ́ mọ́tò fún mọ́tò wá ní kíni? Ṣé ẹ̀dọ́ ni? Ṣọ́bò yáyé lẹ́ǹdó, ṣọ́bò sísà yín lẹ́ǹdó ni? Ẹ̀yin olórí burúkú máa ń ṣàǹfààní, ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́. I've tried my best. I've pleaded to everybody last week. Olórí burúkú ọmọ èṣù of London tí ò lọ́kọ, tí ò lọ́mọ nínú ilé. It's for you not to support Lizzy. Ikú òjijì ló máa pẹ́ tọmọtọmọ gbogbo tó bá mú dání. Kí n má support Lizzy kò ní dáa fún ẹ. Ṣó yẹ ẹ?
Adébọ̀dé Quadri, àmì Ọlọ́run á parí ìjà wọn, torí mi ò tiẹ̀ mọ ohun tó fa gbogbo ìjà yìí tó yìí. Ọmọ Tóyìn yẹn ti jáde. Mo fẹ́ kẹ́ ẹ lọ wo part one tí a kọ́kọ́ tàbí kọ́kọ́ bẹ̀rẹ̀ ilé.
Kí ló dé ganan?
Tóyìn ti jáde, ó lóun ò bàjẹ́, ó lóun ò mọ̀ rí, lẹ́ẹ̀mejì lòun rí láyé òun.
Kí ni Tóyìn wáyé tó jẹ́ pé Tóyìn àti Tóyìn ní Lizzy pick? Kò sí máa pick àwọn actress mi. Tóyìn olóṣì.
Wọ́n má tẹ̀ lọ kí kinní má lọ block kinní mi jẹ́ wo. Ẹ wo, wọ́n tún ju sìgá sí ni, mọ̀mọ́ fi sìgá sí ni. Bomi ò fẹ́ kí YouTube lọ block kinní tó ń fẹ́ gbé sí YouTube ni. Oh my God, ṣé mo n tó dùn mí jù nìyẹn, because Tóyìn ò bá wọn jà, kò dá sí wọn, ṣe ni wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣépè fún. Èpè yẹn ti pọ̀ jù. For Tóyìn to have come out, ọmọ yẹn ò jáde rí, ó jáde straight ni pé, ah, kí ló dé, èpè yìí pọ̀ jù lórí ọmọ òun. Ṣẹ́rí, mi ìfẹ́ kọ́, mi ìfẹ́ pè orin olórin ní orí kinní mi ni, torí mi fẹ́ gbé sórí YouTube ni. Ẹ wò ó, wọ́n ju sìgá sí ni. Ó kàn sad ni, because ẹ bá kọ́kọ́ wo ibi tó ti èpè yẹn ti pọ̀ jù. So ṣe mọ̀, it's sad. Tó bá ti gbórin kúrò, màá fẹ́ kẹ́ rí ibi tí Ìyábọ̀ Òjó ti calling tíyẹn náà ń bẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ṣe ṣe nípa olórí Burúkú rapist Bàbá Ìjẹ̀ṣà náà nìyẹn. Ẹ rí i pé orí abiyamọ ò jẹ́ kó jáde lẹ́wọ̀n. Ìjọba ni ó mọ ọlọ́wọ́n òrówó fún, kò lè rówó fún because ọlọ́mọ pé tó ṣe ìka ni. Àwọn tó sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ń bú àwọn ọmọ wọn nìyẹn. Olórí burúkú adófòrò Síónì, adóadìyẹ Síónì. Bẹ́ẹ̀ bá pe Síónì, oògùn ló fi ń gbowó lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá ní ẹ̀ra lé Ìbàdàn yẹn lọ́wọ́ ẹ̀, ó ti tà fẹ́yàn 10. Yóò tún wá blog yín.
Orin olórin, ẹ má yẹ kọ́. Oh my God, oh Lord, please settle this rift between Toyin Aimakhu and Liz Anjorin. Toyin has said she doesn't know her. Òun ò dẹ̀ ní anything pẹ̀lú ẹ̀, òun ò bá jà, òun ò mọ ibi tí kìíní ti ń wà o.
Àjẹ alẹ́ ẹyẹ tó wà nínú ẹ, èmi ọkọ oṣù ọkọ àjẹ́, ẹyẹ ló ń gbẹ́yẹ mí, ẹyẹ lẹyẹ ń jẹ sanra, ẹja lẹja ń jẹ, màá jẹ.
Are you sure YouTube? No, they will tell me to go and remove it. Are you sure?
Lẹ́yìn Lizzy.
Olúwabẹ, ah, wọ́n ìfẹ́ wọ́n máa ní kí n lọ yọ gbogbo ẹ̀ ni. Wọ́n ní èèyàn kan ti complain pé mo play orin mu kìíní kan kìíní kan, gbogbo ẹ̀ wá àwọn kan block ẹ̀. Wọ́n ní wọ́n ṣáná wọlé gẹ́gẹ́ máa bá yín fẹnu kọ́, wọ́n mú gbó wọlé, wọ́n ṣáná wọlé. Orin tó ń kọ nìyẹn. Ṣẹ́ni wọ́n ló ń gbá lára mi, ó ń gbá lára mi, ó ń gbá lára wọn ni.
Mi ò gbìjà Ìyábọ̀ Òjó. Kí ni ọmọ Ìyábọ̀ Òjó ṣe? Tóyìn Abraham, ṣé o gbé fake profile wọlé ni? Ọmọ àlè ní ẹ, Tóyìn Abraham. Mi ní block, mo rí pé o ti ń comment. Ọmọ àlè ní ẹ, wọlé ṣù gangan tó ń fi gbogbo àwọn Nollywood. You are the green snake. Ya pick your call, let me talk to you. You are the pè lórí WhatsApp, don't call me on normal call.
Toyin told her to pick her call, that she wants to talk to her.
Fake profile Tóyìn Abraham ni yóò gbéná wojú ẹkùn mi.
Fake profile call, she called.
Fake profile ẹni kó ṣì lọ. Tálẹ́gbẹ́ ìyá láyé olùṣọ́ ọmọ òfò, ọmọ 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 ṣeun ẹgbẹ̀gbẹ́.
Ẹni tí ò bu yín kò bá yín jà.
Ẹbí lè kò ṣe mi ò pè ní first time láti parí ẹ̀.
Kò ta anybody.
Ó jọ rẹ̀ lójú. Tóyìn ilé kìsà, Tóyìn pàṣẹ wọ́bọ̀wọ̀bọ̀ tábà wíwà lóní Titans kò fo ló ṣe pẹ̀lú àwọn Titans. Ẹgbẹ́ ilé kìsà tí ń ṣe tó ń ṣọ̀tá aláṣọ. Kí lọmọ yẹn ń ṣe fún ẹ tó competition sí ní Saudi Arabia? Orúkọ ẹ ni wọ́n dá ní Saudi. You a green snake or that you a slow killer. You a killer. You are too jealous. You are possessed with evil. Nígbà tó wà ní poli, bó ṣe kó àwọn Titans jọ náà nìyẹn. Bó ṣe ń ṣe máfẹ́ ẹgbẹ́ ẹ̀yẹ ló ń ṣe. Block ti fẹ́ pé o, torí mò ń ṣe foundation mi lọ́wọ́. Story ẹ̀ ń bọ̀. Gbogbo àwọn tó dó pátápátá tó gba mọ́tò wọn lọ́wọ́ Amẹ́ríkà, gbogbo wọn pátápátá. Ẹ̀yẹ continue pẹ̀lú Lizzy. Kí lọmọ yẹn ṣe fún ẹ kó tó jáde pé ó bímọ sílẹ̀ alágbó? Kí ni nǹkan tó ṣe? Kí ni nǹkan tó ṣe? Kò mí kò sọ pé mo máa ya wèrè kan, mo ti ya wèrè already. Mi ya wèrè, mo mú sìgá.
You're not Toyin and Iyabo. Patience Ayewe.
Why tó fi ń pè mí sí normal call?
Is Toyin and what's her girl's name? And Lizzie and John.
Sìgá lèmi mu, èmi ebi ò jẹ gbaná bíi Tóyìn. Tóyìn ń jẹ gbaná ni, oúnjẹ cocaine àti heroin. Olórí burúkú ni ẹ. Who is Ìyábọ̀ Òjó? Tó ní màmá yìí, Ìyábọ̀ Òjó will not support you for abi. Mo ń gbowó lọ́wọ́ Ìyábọ̀ Òjó ni? Ṣé Ìyábọ̀ ó wá bá mi pé kí n jà fọ́mọ òun ni? Who is Ìyábọ̀ Òjó? Kò ní dáa fún yín. Ẹ̀yin lè ń rí inú yín máa ń dùn tẹ́ bá ti rí public figure. Èmi gan public figure, èmi gan celebrity. Ìyábọ̀ Òjó oní tíátà lòun, blogger lèmi. Tí bá jà fún Ìyábọ̀ Òjó, mi ò bá Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ níwájú Ọlọ́run mẹ́ta lọ́kàn. Mo ṣépè fúnra mi ní ìbá sọ̀rọ̀ ní mi ìwọ̀n nọ́mbẹ̀.
Ah, ẹ wọ ọkùnrin.
Èmi ni pé wáì tí wọ́n fi fọ́tò ọmọ Ìyábọ̀ Òjó tó ń pè láṣẹ́wó.
Ẹ wo kó ẹ wo.
Tóyìn Abraham wàá gẹ̀ṣẹ́gẹ̀ yà gbogbo àwọn tí wọn náà dó pátá, ìwọ ló wà behind, ìwọ ló rán olórí burúkú ọba ńlá, olórí burúkú ọmọ àlè, elékìsà, alára pálapàla, oníkánsà fẹ́ ó lè 419 tó gbowó fíìsà pé kọ́kọ́ tó pé òun bá wọn ṣe fíìsà, tó kó gbogbo wọn sá lọ, tó kó wọn láyà gẹ.
Silence is a killer.
So torí pé ọmọ yẹn ò sọ̀rọ̀.
Ẹbí lọ́wọ́ Tóyìn ṣe mi ò tẹ́sẹ̀ pé kí ló fàjà lákọ̀ọ́kọ́. Silent olórí burúkú àwọn tó lájẹ̀jù láyé.
Ah, Favour, Tóyìn has answered her, unfortunately.
Sọ ìbẹ̀rẹ̀ nọ́mbà èmi ká pè ẹ́. Toró lòwó tó fi pè mí, o ti fi jẹ gbaná tán. Wọ́n ní olórí burúkú ló ń sọ̀rọ̀ olórí ire. Ṣé gbogbo ẹ wò, ẹ máa bá mi kó àwọn tó bá ń lo fọ́tò wọn gidi, ẹ máa bá mi gbé wọn. Máa blog yín dànù, máa gbé yín wá sí géètì, ẹ máa sá kàbàkàbà. Ọ̀dájú lèmi, ẹ mọ̀ pé oníṣìgá ọ̀dájú ni. Tóyìn tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tó ń nà ìyá ẹ̀ nìbàdàn, ọmọ tó fi kú pa bàbá ẹ̀. Ìlara báyé Tóyìn jẹ Abraham. Ìwọ náà bá sì ti kọ́ lórí ẹ̀kọ́ òfowó jẹ kó kéènì. Ó rí pé mi block ẹ.
Yeah, I know you meant Tóyìn and Lizzy.
Ṣeré dáadáa kó flex.
Tóyìn and Lizzy ni.
Bó bá sọ̀rọ̀ sí mi bó ṣe ń nà yẹ ènìyàn kò jọ mí lójú. Abuké Tóyìn abuké. Ọmọ àlè slow clear.
It is well.
Òfò ló ṣe Tóyìn Abraham. Olùṣe onígbaná slow killer oní titans òfò ọmọ olè ọmọ olè. Fuck off on my platform. Kó sì lọ. Kí ló fẹ́ bá mi sọ? Àsìkò ẹ ti lọ. Ṣé mi ò pẹ́ ní 2 years ago? Ọmọ òṣì, ọmọ òfò, onídìí gbanu, ẹlẹ́sẹ̀ tí ń rí bí ẹsẹ̀ toothpick. Ìwọlé èbú tèmi lára ṣá. Máa sọ pé mo ń tíátà lẹ́yìn ibi kan sọ̀rọ̀ jọ mo ń tíátà lọ. Èèyàn mọ rádaràdá tẹ́ ẹ kóra yín jọ. Ẹ bring it on. Ẹ fẹ́ máa bully Lizzy. Kí mo ní bó sọ fún yín, Tóyìn Abraham she is a slow poison. Ọmọ òfò ni dàbí mo ṣe dà. Ṣé èèyàn ló ní pé kó wà ní Nollywood kó má kọ̀lé? Olórí burúkú, ìyàwó oníbàbù lójú, ọkọ ẹ̀gán jọ highway robber. Wọn bí ìyá ológun dúdú rèé. Fọ́tò bó bá ṣe anything stupid, fọ́tò òun àti ìyàwó ẹ̀ lọ sórí blog mi àtàwọn.
Tóyìn Aremu, the poor girl has answered. The poor girl has answered.
Ológun dúdú tó pé àkọ́bí ẹ̀ fọ́ lójú. Ojú kan ni paná ojú kan nìkan. Bóyá ìṣẹ̀mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ máa ń búyàn olórí burúkú nìyí. Kò ní dáa fún ẹ. Ta ló fẹ́ pé Tóyìn ní behind? Ẹ jẹ́ kí Tóyìn fi mí kọ́rọ̀ sọ. Olóńgbé Fọlá jáde. Block. Mama, stop abusing her. Block. Hide. Ìgbàgà. Èmi fẹ́ máa ṣiṣẹ́ lọ. Mo tún lè jáde at any time fún yín. Jẹ́ fi fọ́tò ológun dúdú wọ̀nyí àtọmọ àfọ́jú. Ẹ wàláì titans yóò tó ewé nation. Titans yín
Tóyìn Titan.
Kò tó empire mi. Àwọn akúṣẹ̀ bíi tiẹ̀. Ìwọ nìkan mo lè invite o. Ìbí wọ́n ń jowú ìwọ náà. Ṣé wọ́n ń jowú ìwọ náà? Ìyàbọ̀. Àwọn wípé wọ́n ní gómìnà ló kọ́lé sí. Ìyàbọ̀ gborí ọkọ̀ wa ni, kò gborí orú orí tèmi wá ni. Ìyàbọ̀ gborí ọkọ̀ wa ni tọkùnrin. Ibà ọwọ́ 10 fẹ́ nìkan. Ọwọ́ 10 fẹ́ nìkan.
Ìyá mi, ẹ jọ̀ọ́.
Béèrè lọ́wọ́ Tóyìn pé ṣé mi ò pé ní 2 years ago tó mo fẹ́ bá wọn parí ẹ̀. Alájẹ lọmọ yẹn, àjẹ́ èmèrè.
Ẹ jẹ́ sọ̀rọ̀ ṣe rí Liz àti Tóyìn ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ gbàrà báyìí. Mo pe Tóyìn báyẹn. Mo ní, "Tóyìn, kí ló ń ṣẹlẹ̀?" Ṣe mọ̀?
That's Ìyábọ̀ Òjó.
Ó lóun ọmọ kan tóun ṣe fún Liz. Mo lóun ṣọ́, ó lóun ò mọ̀ pé gbogbo nǹkan tó accuse òun, òun ò mọ̀ kankan nípa ẹ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mà?
Mo ń gbọ́, wọ́n ń gbẹ́ lórí Facebook o.
Yes ma. Ó lóun ò mọ̀ kankan pa ẹ̀. Ṣe mọ̀? So lẹ́yìn yẹn, mo wá pe Liz náà. Mo bẹ Liz gan lọ́gbà yẹn. That was ìgbà tí Tóyìn bímọ gbà yẹn tí ọ̀rọ̀ fídíò yẹn ṣẹlẹ̀. Liz dẹ̀ ṣàlàyé fún mi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé
Fọwọ́ kan ṣiṣẹ́ lọ. Wá tẹ pé gbogbo àwọn tó ń bú Lizzy, Tóyìn ni wọ́n ń darúkọ. Tóyìn náà lèmi náà máa fèsì. Ọba ńlá tó ń bú Tóyìn ló ń darúkọ náà.
Ẹ máa wo orú ọ̀rọ̀ èmi àti Yomi Fábíyì tó ń ṣẹlẹ̀.
Hello?
Ṣé mo pé èèyàn púpọ̀ tó ń mi sìn? Ẹ máa wo Bàbá wèrè, bàbá yìí tó pè é ní ológun òfò.
Ta ló ń sọ̀rọ̀?
Yóò lóun ológun dúdú olórí burúkú yẹn sìn.
Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, hold on, hold on. Ìyábọ̀ Òjó, hold on. Mo fẹ́ gbọ́ tí Tóyìn fẹ́ wí, òun ló pè wọlé.
Ẹ jọ, ẹ jẹ́ kó ẹ jọ, ẹ bá mi gbé.
Mo ti gbé, mo ti gbé, mo gbé sórí láìsà àti tó bá fẹ́ sọ kó sọ, wọ́n ti ń gbọ́ ẹ. Tóyìn jọ, hold on ẹ. Ìyábọ̀, hold on. Ṣé mi ò pè ẹ́ nígbà tí ìjà yẹn bẹ̀rẹ̀? Àníṣẹ́gbà kí ni kí ló dé tó fi ń dárúkọ ẹ, tó fi ń ṣépè fún àwọn tí wọ́n kó jáde, tó ń ṣépè fún Lizzy nǹkan? Àwọn tí wọ́n dárúkọ ẹ tó ń ṣépè fún Lizzy nǹkan?
Ìyá sábà ṣe ń sọ kọ́kọ́ fún yín. Ṣé mi kì í sọ̀rọ̀? Mo máa ń dákẹ́ gan.
Àìsọ̀rọ̀ yẹn gan ló fi jẹ́ slow killer.
Mo fẹ́ kí àwọn èèyàn máa gbọ́. Ṣé gan?
Mummy, ẹ lè add ẹ̀ sórí fídíò yìí.
Èmi ò mọ̀ bó ṣe ń add àwọn èèyàn.
Ọmọ tó fẹ́ sọ dáadáa, ẹ lè add.
Ẹ tó èmi ti block ẹ.
Ẹ jẹ́ kí n sọ àṣírí kan fún yín lónìí. Mi kì í sọ̀rọ̀. Ìyá sábọ̀, ìyá sábọ̀, mi ò kì í sọ̀rọ̀. Ẹ mọ́ ní títí mi ṣe kí n sọ̀rọ̀.
That's Toyin speaking.
Torí pé mo mọ̀ pé kan tó gbé mi ti fà yẹn lọ. Ìyá sábọ̀, mo sọ pẹ̀lú Bíbélì, mo sọ pẹ̀lú ìwọ̀n tí mo wà. Gbogbo nǹkan tẹ́ sọ lórí láti jọ yìí. Àti tó bá jẹ́ pé mo ṣe kankan bẹ̀.
Àmì, àmì, mo bẹ́ẹ̀ ṣàmì. Àdàbí tó o bá ṣe nǹkan kan képe yẹn jẹ́ tèmi. Evidences gbogbo tó ń ṣe wà.
Ìyá sábọ̀, tí ẹ bá bẹ́ẹ̀ mi láàrin 3 days, ẹ sọ pé mi ò sí ọlọ́run.
3 days kọ́, 100 days ni. Àbò fẹ́ kú.
Ṣé nígbà tí ẹ bá bẹ́ẹ̀ mi 3 days, ẹ jẹ́ pé mi ò sí Ọlọ́run.
Nǹkan bá wù ẹ́ ní kò sí o bá sí ògùn lákàáyé.
Ṣé lè jẹ́ ṣe yìí? Ìyá sábọ̀, mo sọ fún yín, by the power confined in me. Tó bá jẹ́ pé mo ti kọ́ àṣeyàn jẹ́ rí, tó bá jẹ́
Ìwọ ló ń ba ti Lizzy jẹ́. Wáyé sọ inú ẹ ń dùn bó ṣe ń dárúkọ ẹ tó ń ṣépè fún Lizzy? Ṣé inú tiẹ̀ ń dùn bó ṣe ń dárúkọ ẹ tó ń ṣépè fún Lizzy?
Kẹta.
Slow poisoner ni ẹ.
Ìjọ tún nílẹ̀ yìí, ìyá sábọ̀. Ìyá tún nínú lẹ́yìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọjọ́ kẹta jẹ́ nǹkan date lẹ̀. O ò mẹ́ni tó o máa jẹ̀nu tó ń bá sọ̀rọ̀ ṣá. Ìkà ni ẹ́. Àwọn titans orí burúkú tó kó jọ ló ń da Facebook, ló ń da social media rú. Kí ni date èní? Ìjọ kẹta, Friday. Tí ìkàkọ́ bá ṣe mí Friday, màá jáde fún ẹ, màá bá tiẹ̀ jẹ́.
Ẹ má jà mọ́ ẹ.
Ọ̀gọ̀dọ̀ àgùntàn.
Má wàá wà pẹ̀lú gbogbo yín.
Ọ̀dọ́ àgùntàn. Ọ̀dà iléyà ni. Ìkà ni ẹ́, ìkà ni ẹ́. Wáyé tó fi ń dárúkọ ẹ? Wáyé tó fi ń dárúkọ ẹ? Ó ò ṣe pé àwọn tó ń dárúkọ ẹ lórí live chat. Kí tó o pé àwọn tó ń dárúkọ ẹ lórí live chat kọ́ má dárúkọ ẹ mọ́? Wáyé tó fi ń dárúkọ ẹ pé wọ́n làwọn ń já fún? O lè explain tó ṣẹlẹ̀, jẹ́ kó pariwo, ó ya wèrè ni. Kò mẹ́ tó ń bá fà.
Èmi àti ìkú tẹ̀sẹ̀ bọ́ kó ṣòkòtò kan náà.
Wèrè, wèrè oní, wèrè onígbáná, wèrè onígbáná. Kó sì lọ, kó sì lọ, máa sọ̀rọ̀ ẹ lọ jàre. Ẹ̀mí ò ní gbé ọjọ́ kẹta jẹ́ múwèé kí n bẹ́ẹ̀ kọ́lẹ̀ tí wo tí náà bá dáhùn lára ẹ kó má pè mí lẹ́sà bọ́ọ̀dù mọ́. Ẹ mò ń gbọ́ jàre.
Ọlọ́run, God will intervene in all this.
So mo ṣe mọ̀ mo wá.
Tóyìn.
Mo tiẹ̀ sí ẹ wò ó, mi ṣe mọ̀ pẹ́.
God will intervene in all this.
Mo wá sọ pé Ó wá pè mí, ó dẹ̀ ṣàlàyé fún mi pé ọmọ kan ló sọ, ló lọ make comment yẹn ní ọjọ́ náà lọ́hùn sí abẹ́ post kan. Wọ́n torí pé ọmọ yẹn jẹ́ fan òun, wọ́n wá rò pé bí òun lòun rán ọmọ yẹn. Ṣe understand? Wọ́n wá ní pé no, pé kò kì í ṣe òun, pé òun ní láti bẹ ọmọ yẹn pé òkè ta ló ní pé kó lọ sọ nǹkan báyìí sí abẹ́ comment.
Ọjọ́ mẹ́ta kí lè
Ṣe understand? So wọ́n ní pé òun fẹ́ ṣàlàyé pé tí bá lè gbé òun àti Lizzy papọ̀ sórí fóònù.
Ojú bẹ́ẹ̀ kọ́. So jọ̀wọ́ dọ̀nà ó pè padà. So ọ̀rọ̀ lè dùn ẹ́. Gbà àwọn tó dẹ̀ síta, ṣé ọ̀rọ̀ òdùn Lizzy náà? Ẹ rò pé kò sẹ́ni tó máa jáde fún, so o lè pè ọ̀rọ̀ lè dùn ẹ́.
Ẹni tó gbẹ́nu ìjú ẹ tó gbẹ́nu yìí.
Mo ti bẹ́ẹ̀ kọ́ kó sì lóde. Mo ti bẹ́ẹ̀ kọ́ sótìrì o tún ti pa ni sórí. Mo ti bẹ́ẹ̀ kọ́ sótìrì Tóyìn Abraham, Tuesday, Wednesday, Thursday.
Tó o bá ní jẹ ṣégeyà, kó pè mí ní bastard. Èmi ti kúrò ní ẹran ẹmú ẹkì má mo ń gbọ́ jàre. Wọ́n kò sí aṣọ tí ẹ lè sọ̀rọ̀ ẹ aṣọ ojú ẹ̀ tó pé gbogbo wọn ń jáde fọmọ yẹn látijọ́ ìwọ́n ń ṣépè fún tọmọtọmọ, inú ẹ̀ ń dùn wọ́n slow killer yìí. Má bínú jàre, wọ́n ń gbọ́ ẹ.
So ó wá pè mí, ó sọ fún mi pé òun fẹ́ kí n pòun àti Liz papọ̀. Wọ́n á sọ fún mi, àwọn ní Liz ṣẹ̀ṣẹ̀ bímọ. Ó wá ní pé ó ṣe fídíò ṣe mọ̀ gbà. Mo wá fi lọ sí page, mo wá jà láti pe Liz lórí WhatsApp, but Liz ò gbé call. Tó mo kọ assume pé, ah, bóyá Liz, bóyá ó ṣe mọ̀, ẹni tó ẹ̀ṣẹ̀ bímọ, ó máa busy. Mo ní òkè ọmọ nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí Liz.
Ó ti ṣe tán tó fẹ́ kú, o mẹ́ tó ń bá fà ó ti ṣe tán tó fẹ́ kú. Tó bá di Thursday yẹn, tí nǹkan kò bá ṣe mí, Friday mo máa jáde fún ẹ fully. Máa sọ̀rọ̀ lọ.
Ṣe mọ̀, so wọ́n ní pé òun máa pe pé kí n pe Liz, but ẹ mọ̀ gbà tí Liz ò ti gbé call, èmi kàn ti assume pé Liz busy. Then gbogbo time ẹ̀ làwọn náà bẹ̀rẹ̀ gbogbo wàhálà àti à ń ṣe gbogbo wàhálà àti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. So mi ìtẹ̀wá aráyè láti return call mọ́ ó tó di pé mo wá rí i pé ẹ mọ̀, fídíò yẹn wá go viral tí wọ́n sọ̀rọ̀ pé Liz ẹ pé bí wọ́n attack Liz lọ́mọ, because wọ́n fẹ́ try láti explain fún Liz nǹkan tó ṣẹlẹ̀ gangan, pé òun kọ́ lòun, òun ò gbórúkọ ẹ̀ lọ́sẹ̀ ní òun ò dẹ̀ report ẹ̀ fún anybody, because ọmọ yẹn in question, mo sì ń tà láti pè é sí lórí other line nísìn. Ẹ má bínú màmú, ń tà láti fẹ́ pè é internet.
Kí ló dé? Wo abíẹ́lérè, ẹ̀ṣẹ̀ wo lọmọ ìṣe? Slow killer wà ló ní titan òfò ló ń ṣe pẹ̀lú àwọn titans ẹ̀. Ó jẹ ṣẹ́gẹ̀ ìyàjọ Friday, Thursday ní lè rí ẹ o. Wàá mọ̀ wípé ọba gan ṣe ilé ẹ̀ jóná last ni ẹ̀mí àìjẹ̀nu aborídé pè nù. Ibi ọkọ̀ oṣù ọkọ̀ àjẹbí ọkọ̀ babaláwo fún
Toyin Toyin Meleki, you said Nigerian government should address this thing going on by Nigerians. Ah, nǹkan tó wà níwájú Nigerian government ju gbogbo ẹjọ́ wẹ́wẹ́ yìí lọ.
Wọ́n ló wà nídìí gbogbo problem tọmọ yẹn ń face each time tó bá travel.
Nǹkan tó wà níwájú Nigerian government ju gbogbo eléyìí lọ.
Hello.
Ọlọ́run á bá wọn yanjú ẹ̀, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀, abẹ ọ̀tún abẹ òsì náà ni kí gbogbo wọn má bínú.
Ó sọ èmi di àwọn tẹ́ ìṣòògùn sí nínú industry yín. Àbọ̀lórí burúkú ni ẹjọ́ yẹn Abrahamu. Ó fẹ́ ṣòfò ara, ó fẹ́ ṣòfò ẹ̀mí. Esabod goddess ló ń bá sọ̀rọ̀. Ah, mo sọ fún yín pé pàṣán, mo sọ fún yín pé pàṣán ẹ̀yin ọmọ aláìgbọràn, ọwọ́ mi ló wà. Pàṣẹ ẹ̀yin ọmọ òkùnkùn ayé, ọwọ́ mi ló wà. Àwọn rán mi láti wá destroy yín ni. I will destroy you biologically, physically, emotionally. Agbé agbára fún mi bí Mósè ni. Babaláwo gan, eégún gan tẹ́rí sí i, ó sádànù ni. Ayé ẹ̀ bàjẹ́. Ta ni yín? Ta ni yín? Tó pé ẹ̀ kì í rí ológo tó yìí. Welcome to Egypt. Sọdá àwọn tó gbé jáde yìí, àwọn òkú èèyàn, àwọn amukun mẹ́kọ̀ọ́, àwọn tí kò táyé táyé mọ̀ wọ́n. I'm an awarded blogger. So yẹ àwọn tí ayé mọ̀ wọ́n, wọn ò lè rescue ẹ̀ nínú ogun tó wà nílẹ̀. I'm not blocking anybody again. Write whatever you want to write. Àwọn tí mo ti block, màá tún ṣí yín, kò ní yí ẹ̀yà láyà yín. Ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfura. Wo ẹlẹ́sẹ̀ kọlọkọlọ, ẹlẹ́sẹ̀ toothpick, onígbaná, ìyàwó ẹgbẹ̀gbẹ̀ so inú ẹ̀ ń dùn. Ògbé àwọn kùkùté, àwọn olórí burúkú, àwọn tí ò ní nǹkan kan, àwọn olóòórùn oníkọ́ máa ba yé èèyàn gẹ̀. Aṣọ lè dùn ẹ́ kó o pè wọlé, wàá jẹ ṣégeyà lọ́wọ́ mi. Mo ti wò ó, mo ti bẹ́ẹ̀ kọ́ lẹ̀ ibi ni wọ́n tó délé. Mo ti ẹ̀ like ìwọ. Ọjọ́ 7 gbogbo àwọn èèyàn máa ń try, ọjọ́ 3 ni wọ́n try. Orí mo kọ́ tó yẹn Abraham, Tuesday, Wednesday, Thursday. Rọ má jẹ́ fi Tuesday sí, torí ò tí pète oyè ní Tuesday, ò tí pèsè tó máa lù lẹ́gẹ̀ẹ́ fún ẹ di Friday. Táyé ò bàbá jẹ́ sí mi lọ́wọ́. Tóyìn Abraham, ebi abẹ́ ìjàjà yẹn tó máa fi gba brand lọ́wọ́ ẹ̀ ni. Àjọ máa jà rọ́ọ̀fù ni, àjọ máa ṣe kí ni. Ìwọ olóbò, olóbò yankí tó ń gba mọ́tò kiri, olóbò yalumọ̀ yalumọ̀, ọmọ òṣì, abuké alára ẹlẹ́dẹ̀. Bó ṣe ṣe ńgbà tó wà ní pólì náà nìyẹn, tó kó àwọn ẹgbẹ́ ẹ̀yẹ jọ. Kò ní dáa fún yàrá yẹ ẹ. Ọmọ wojú o, ìwọ ń jẹ gbálẹ̀, èmi mu sìgá. Jẹ́ ká jọ fi iná kanra wọn. Kí ló fẹ́ gbà tó fẹ́ pa kọ́mọ yẹn má ti travel àti competition? Orúkọ ẹ̀ wọ́n ń dáná with evidence. O ṣọ́ ló ní pé kó má kọ̀lé láyé ni. Ṣọ́gbọ́n ló ní kó má kọ̀wé. Èyí tó bá máa sọ, ọ máa sọ yí pé ìkíní kan wàhálà ẹ, kò sí ẹ tó lè stand mi nínú gbogbo orí social media, not only Facebook o. Tí wàhálà mi bá dé, Wọ́n máa finá jó wọn, wọ́n á ya wèrè, wọ́n máa pariwo Esabod. Èbú wo ló wà lára mi tí wọ́n ti fi ìbú mi? Èwo ló wà lára àwọn ọmọ
Sweetie Ọmọlára, you said wahala be like bicycle. Wahala be like Aunty Ramota straight bone.
Wo lórí burúkú ọmọ yìí tó ń gbé ọmọ Epsilon tó lọ ń gbé fún ọ̀wàlà tó gbé sínú ilé tíyẹn sórí pẹtẹrẹ bí àwo rẹ̀ sí. Ẹ̀yin rádaràdá náà dandan, ẹ̀yin tẹ̀ ń ba Nollywood lórúkọ jẹ́, olóbò kárí ilé. Ìwọ oníkọ́ máa búwé kíní wọ́n ń jáde fún Lizzy. Ọ̀gá lọ́gà blogger tí wá jáde tí iṣẹ́ báyìí. Tóyìn, I will finish you. I will finish your career. You don't know me. Ó mọ̀ mi. Eléégún kan sọ last year, ó ní mi ò ní ṣe bá dé èmi ṣe mo gbọ́dọ̀ kó gbé eégún wa tá lẹ́yìn. Ṣé àwọn no name, no profile tó fẹ́ jà fún ẹ? Èmi agbójú jà fún ẹ ni. Èmi agbójú jà fún ẹ ni. Jẹ́ kí n fún ẹ ládírẹ́sì case tó bá fẹ́ wá sí kóòtù ní Dublin o. Jẹ́ fún ẹ ládírẹ́sì. Àdírẹ́sì mi ò mú tó bá ti àti Google Esabod 80 Eastern Green. I'm expecting you in the court. Kò ní dáa fún yàrá yá ẹ. Kó wá tiẹ̀ wá bá wa waste owó díẹ̀. Olórí burúkú Nollywood mélòó ló kó Titans jọ? Nollywood mélòó ló kó cult jọ? Ọmọ òfò. Ó ní kí n remember the date of judgment. Day of judgment tiẹ̀ ti dé nísìn. Ṣé kí n ṣe ẹni tó yẹ kí n block kan? Ẹ̀yin ọmọ òṣì, mo ní pàṣẹ ẹ̀yin ẹ̀mí òkùnkùn, pàṣẹ ẹ̀yin ìkà, ẹgbà bẹ́ẹ̀ dáhùn, pàṣẹ ẹ̀yin ẹ̀mí òkùnkùn, pàṣẹ ẹ̀yin ẹ̀gbà ọwọ́ mi la gbé sí láti ba ayé yín jẹ́. Ó bọ̀bọ̀ ṣe máa ń pariwo lórí Facebook ni ayé bọ́ọ̀lù ti ba ayé ọmọdé jẹ́ o, ó ti máa ba ayé ẹ̀ jẹ́. Ṣé mo sọ fún ẹ pé Ọlọ́run ni mí? Mo ti block ẹ. Mi ń ṣe Ọlọ́run, but Ọlọ́run fi ẹgbà àwọn ọmọ Egypt lè Mósè lọ́wọ́. Mósè ò ń ṣe Ọlọ́run, ìyẹn bí tèmi ní Mósè. Ọlọ́run fi pàṣán, Ọlọ́run fi pàṣán àwọn ọmọ Egypt, ó fi lé Mósè. Ọlọ́tí ni Mósè, ó destroy wọn, wọn wọlé. I will destroy any one of you. Ṣé wọn nìkan ló wà bẹ́ẹ̀ ni? Àwọn tó ti jẹ́ ọ̀gá ẹ̀ nínú Nollywood, wọn ò gbé cultism jáde. Wọ́n mú òṣì rádaràda yìí, ó lè ìyàwó ẹgbẹ̀gbẹ̀ kí ẹ máa ṣiṣẹ́ mi lọ. Mo tún lè jáde at any time tí máa ti ní break. Ẹ ní dúró wò tán lórí social media. Wàláì, Dọ̀kásì ọmọ òṣì yẹn ò ní lè rescue ẹ̀. Sọjí olórí burúkú ò ní lè rescue ẹ̀. Ọba ńlá alára kánsà kò ní lè rescue ẹ̀. Ọmọ ayé gan ò ní lè rescue ẹ̀. Kò ní dáa fún yín. Ìyá àgbàlagbà ó ń sọ̀rọ̀, ó kàn takò láì. Mo ti wo, mo ti bẹ́ẹ̀ kọ́ tó yin Abrahamu. Wàhálà mi nítorí tiẹ̀, mi nítorí tiẹ̀, mi nítorí tiẹ̀ ṣe pèsè, mi nítorí tiẹ̀ kankan dúdúdú, mi nítorí tiẹ̀ gbàwẹ̀. Tí iná Ọlọ́run ò bá ní ju ẹ̀, kò pè mí ní bastard.
Ẹ má bínú, màmá.
Àdàbí tó bá jẹ́ pé òun
Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Màámi. Hello, ma. Hello,
Olóyè jẹ́ ìfẹ́ nìkan léṣe olóṣì tó sọ lórí ní when the elder two kids are fighting, àwọn two kids tó ti lé ní etí àwọn ọmọ òṣì wo ni òbó wọn gan fẹ́ jòbó mi lọ. Mi mo ní mo dókójú wọn dókó dànù. Ẹ̀dá ṣiṣẹ́ pẹ́pẹ́ yé blogger ń parí ìjà ni mo máa dákun ni. Sọ̀rọ̀ pápá pàtó mo ti fẹ́ paṣáàtì ló pè wọlé o. Mo ń gbọ́ wọnú ọlá.
Màámi.
Wọnú ọlá wọ́n pè mí pamọ́ fóògùn pè mí, wọ́n fóògùn pè mí.
Bí mo ṣe ń ṣa àṣàbí kẹ̀kẹ́ tèmi yé mi aláṣàbí, ohun tí mo ṣe ń ṣe ọ́ kẹ̀kẹ́ tèmi yé mi, torí tíṣù ọmọ bá jìnnà bá jìnnà kó mọ̀ mà jọ́rẹ́ lẹ́nu. Àṣàbí báyọ̀ ọmọ bá wọlé bá wọlé kó mọ̀ mà lérà síta. Ohun tí mo ṣe ń ṣa àṣàbí kẹ̀kẹ́ tèmi yé mi. Òkè Ìbàdàn yá, ìjà gbọ́rọ̀.
Ìjà gbára, ìjà gbọ́rọ̀ ní ìjà Ìbàdàn.
Ìjà gbọ́rọ̀, ìjà Ìbàdàn. Tí Ìbàdàn bá bínú, ọmọ bàbá ta ló lè mú un? Kò tí ì sí. Màámi agbọmọlà, Òkè Ìbàdàn wá yá báyìí. Bóyá mo wá fi gbogbo òkè mọ̀pọ̀ mo fi bẹ̀ yẹn dá.
Orí ìkúnlẹ̀ mo wà. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, torí Ọlọ́run, torí Ọlọ́run. Omi mọ̀lẹ́tẹ̀ kan náà, Olúyọrí òkè ọ̀fọ̀, orí òkè Ìbàdàn kan náà tá a bá lẹ́nu yín kan bí wàá sí yín lọ́wọ́ yẹ wá dákun torí Ọlọ́run. Ẹ dákun torí
Ṣé ó dàbí olórí burúkú Dọ̀kásì Sọjí?
Tóyìn tiwa ní.
Tóyìn ò ṣe tèmi. Àjẹ́ ni òun fún mi lọ́jọ́ 3, ọjọ́ kan péré mo fóun.
Ìbàdàn kan náà.
Ẹ̀mí àbọ̀.
Ẹ Ẹ wá dákun, ẹ wá dákun torí Ọlọ́run, mo fòkè Ìbàdàn kan náà tó bí wá sí mo fi bẹ̀.
Á pokùnso. Irú yẹn egbére ìrọ̀ǹdájọ́ fèmí.
Màámi, ẹ dákun, màámi, ẹ dákun, màámi, ẹ dákun. Ọjà yín ò ní yòrò bí tẹ́ ẹ̀ pọ̀ wá lọ́sì jìnnà. Ẹ dákun torí Ọlọ́run, orí ìkúnlẹ̀ mo wà, torí Ọlọ́run mo fi.
Wo ò ṣe bẹ́ẹ̀ àwọn tí wọ́n ń ṣe ṣóò Lizzy gbogbo òbá.
Wọn ni mo ti ń
Àní wo ò ṣe bẹ́ẹ̀, ó ò ṣe bẹ́ẹ̀ lórí burúkú oníka mẹ́sàn-án tẹ́yìn ò gbọ́dọ̀ taṣọ tó ń tà. Wo àná mo sì sọ gbogbo ọjà ni màmá ṣe àsòrí píláfọ́ọ̀mù mi. Aṣọ ẹ̀ tó fine.
Ẹ wá dákun, ẹ wá dákun, ẹ jọ torí Ọlọ́run, màmí. Ẹ wo ẹ torí Ọlọ́run, torí Ọlọ́run, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, torí Ọlọ́run.
Ókè, màá jẹ́ kó lórí má bẹ̀ mí o. Ọjọ́ 3, lẹ́yìn ọjọ́ 3 kó wá bẹ̀ mí.
Màmí ẹ aláṣẹ́bí ta ló fa wèrè?
Àbò lórí burúkú olòṣì ni wọ́n ń dájọ́ fèmí. Ibi tó pé iye ẹlẹ́yẹ ń jẹ́ sanra.
Ló ṣe Tóyìn, mo ti ń pe fóònù ẹ̀, kódà Ìyábọ̀ tó bá wo fóònù á rí miss call mi. Mo ti ń pè látàgbọ́ kó.
Ṣé wo ò ṣe pé àwọn sọ ó ṣe pé lórí burúkú Sọjí, olórí burúkú Dọ̀kásà ló ò ṣe pé wọ́n wọnú ọlá?
Máa pè wọ́n, mọ́mì.
Pè wọ́n báwo?
Mo promise yín. Máa bẹ̀ mo ti bá Dọ̀kásì wí pé kó stop. Ètò ṣe tó bá ní nǹkan ti tó. Wọ́n rántí nǹkan méjì. Wọ́n
Kí lẹ́yìn jowú ọmọ yìí fún? Èèyàn ló ní pé kẹ́ ẹ má gbogbo wálé ayé ni.
Ẹ má bínú, màmí. Ibi tá a wá bá dé yìí. Níbi tá a bá dé yìí.
Àwa náà like èké ń bí ṣá, a kò bẹ̀rẹ̀ sí í ṣèké látẹ̀kùn àjókòó.
Dúró, ń pè padà. Ó ń pè padà ìdílé ní jẹ́ kí yá Tóyìn Abraham ló fẹ́ sọ.
I like èké.
Gbé, ẹ má dá lóhùn. Ahọ́n ló gbé, ẹ má bínú tí mo ní ó ṣe kọ́ ló ṣe.
Irọ́, ó fẹ́ fi mí ṣe comedy ni. Ebi ká tún pè ẹ́ padà kó má waste credit yẹn. Ìwé èmi ni wọ́n fẹ́ máa fi ṣe comedy. Ebi gan comedy.
Màámi, ẹ dákun. Màámi, ẹ dákun. Ẹ dákun. Tẹ orí ìkúnlẹ̀ mo wà yìí.
Má waste credit yẹn, mo lè ná €100 lé ẹ lórí.
Ọ̀gá ẹ rí orí ìkúnlẹ̀ mo wà yìí.
Ó dàbọ̀ wọnú ọlá. Mò ń gbọ́ ẹ. Ó dẹ̀ tó dé 3 days tó fún mi, kí ló tún dààmú ara ẹ fún?
Èmi kọ́ ni mo pè yẹn, yín lẹ pè mí.
Ẹ bọ́ tó pè mí, ó pè mí ní ìsìn, mo mí ìsìn ẹ̀, mo pè ẹ́ padà ni.
Mi ìpè yín nísìnyí o, mi ìpè yín nísìnyí.
So jẹ́ ká dúró de 3 days, ò ní láti pè mí. Mo rí miss call ẹ. Ah, bóyá owó ẹ ṣèṣì tẹ̀ ẹ́. Ọjọ́ 3 yẹn láti Wednesday sí Friday. Ẹ lè rọ Senator jókòó. Ìyáláyà wọn Senator jókòó máa dún máa dún.
Ẹ̀rọ máa mì.
Àwa tí Lizzy gan yapa.
Jọ nítorí Ọlọ́run, orí ìkúnlẹ̀ mo wà. Orí ìkúnlẹ̀ mo wà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi Tóyìn lẹ̀.
Irọ́ o, three lẹ́yìn three, so lẹ́yìn 3 days, lẹ́yìn 3 days yẹn, èmi á jáde fún un ní ọ̀la, máa jáde fún títí 3 days. Lẹ́yìn 3 days máa fi ilẹ̀.
Lẹ́yìn náà, tó yẹ ẹjọ́ ìmọ̀ba ló fọba ṣeré.
Ó ń ṣí èrè ni.
Ẹjọ́ ìwò tó yóò dá mi ẹ̀.
Ẹ̀dẹ̀ ń dàbò Lizzy, ẹ̀ ń dàbò Lizzy, ẹ rò pé àwọn kò sẹ́ni tó lè jà fún ni.
Ẹ̀yin bákàsì lẹ̀ ń jẹ màmá àlà máa fìyà, màmá àlà máa fìyà, àwọn tí ò mọ̀ yín lọ́fọ̀rọ̀ yín ṣeré. Ẹ bá máa fi Tóyìn cash cruise ni. Ẹ wò ó ṣe ó pè, ó ń bínú ókè, òun ò lára búlì. Tóyìn ò lè gba gbogbo kínní tó ń kígbe tó ń ké, wọ́n ti provoke ẹ̀. Àwọn tó dẹ̀ ń ṣe wọ́n fẹ́ fa Tóyìn sínú ìní because Facebook gùn gan. Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fi Tóyìn sílẹ̀, kò sí kankan tó máa ṣe yín. Òun náà máa pè yín, Ìyábọ̀ máa bá sọ̀rọ̀, Ìyábọ̀ máa bá sọ̀rọ̀, Ìyábọ̀ máa bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ mà, yẹjọ́ ọmọ ní gbọ́mọ ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ rúrìlá. Ìyá aláṣàbí the goddess, màmá nà máa fìyà. Àwọn eléyìí, ẹ tó bá dánú sọ̀rọ̀ ẹ̀, ẹni náà máa set up depression ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Tóyìn mọ́mì ìrètí wa kó lọ sétí òkú, kó lọ máa tó olú òkun o, olú òkun o. Ẹ jọ̀ọ́ o, àníbi Tóyìn wa ṣàwádìí.
Wàhálà ìtòyìn yìí máa ó máa polú òkun.
Ó ṣe disclaimer fáwọn wèrè. Kọ́ kí Tóyìn ṣe disclaimer fáwọn wèrè. Kò sínú sẹ́ẹ̀tì wọn kọ́ yóò fi tó orúkọ Tóyìn.
Guinness, Tóyìn ti wà nínú fracas. Olórí burúkú Dọ̀kásì àtàwọn tó ń jáde fún Tóyìn ni wọ́n ń dárúkọ. Kí ló táwọn náà lè fèsì Tóyìn? Who is Tóyìn?
Òun náà mo ṣe sọ pé kí Tóyìn kó disclaim gbogbo wọn. Actress lòun, òun ṣe tòun ní kó má dààmú, kó disclaim wọn, kó kọ́ sórí.
So Lizzy nìkan ni kó máa dáàbò. Èmi lọ ga gbogbo wọn lórí, kì í ṣe lórí Facebook nìkan. Ó rí pé mo dákẹ́ láti bí ọjọ́ 3 tó ń dàbò Lizzy, mo dákẹ́. Mo pè tí bá jáde ìpadà bá bìjà mi á bá a.
Bẹ́ẹ̀ni, yes na ẹ tún sọ pé kí Tóyìn pé.
Mo tún bẹ̀ wọ́n.
Ẹ sọ bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ tún sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ tún ní ẹgbẹ́ Tóyìn kò gbé aago. Ẹjọ́ torí Ọlọ́run, màámi, ẹjọ́, ẹjọ́ torí Ọlọ́run. Tóyìn ò lẹ́mìí ẹ̀ kò yẹ lé ò ṣe eré mọdé, kò lè ṣe eré mọdé, ẹjọ́.
Abó òrì èyí ó dájọ́ fẹ́mi, mo ti bẹ́ẹ̀ kọ́lẹ̀ o. Sórí tí nǹkan kò bá ṣẹlẹ̀ títí Wednesday, Thursday, Friday, from Saturday, a month, oṣù kan, Tóyìn, oṣù kan mo máa fi jáde fún ẹ.
Ọwọ́ lórí òkè kan jẹ́ pásítọ̀.
Ẹ wọ, ẹ má pè mí mọ́, mi ṣe kọ́ ní ìṣòro, mo wá ṣiṣẹ́ ni.
Bàbá Kàsálí, Bàbá Kàsálí. Tó jẹ́ pásítọ̀ gan.
Tí ẹ máa gbọ́dọ̀ ṣé Tóyìn o rò pé àwọn Titans ẹ lè stand àwọn ọmọ Ewé Nation ni? Welcome to Egypt, ẹlẹ́sẹ̀ toothpick.
Igbó ńlá tó ń domi lù.
Gbogbo Ewé Nation o ò fi dà halẹ̀. Àbíkẹ́ gan àtàlà tó lu Àbíkẹ́ gan sá lọ last ni, ó sá lọ last ni, ó sá lọ pẹ̀lú ìrìn ẹsẹ̀, ó sá lọ last kó wò jà mọ́ ni kíkún bọ́mọ rìn ọmọ òfúra.
Ìṣẹ́bù ni wọ́n ní ìyá rẹ̀. Ó jẹ́ jù ní ọba ń gbọ́ orí tó máa ń kọ́ sí jẹ́ jù lé mí ní mí, èmi kì í ṣe fáìtà. Àyíká tó náà máa bọ̀ bá.
Kálá tó lọ, ó kó sínú abẹ́ fúnfẹ́ profile ni wọ́n bí aláyẹ èrè kó jáde, ayé ẹ̀fẹ́ bàjẹ́ ni fòbògbòyè.
Òun tó ń pariwo ajá máa kú ni kò lè gbọ́ bá kú báyìí o. Ó ṣàlọ́. Màámi, ẹ má bínú ìjọ tó.
Tóyìn òṣè ọmọ Ìbàdàn, màá block ẹ̀wọ́n tó sọ pé ọmọ Ìbàdàn, ọmọ Ìgbò ni. Ọmọ àlè bàbá rẹ̀ n'Ìbàdàn, ọmọ àlè níyà rẹ̀ n'Ìbàdàn.
Àkàrà tó yóò gbà bí mo ṣe gbọ́ bọ̀ ìṣe àbí mo dẹ̀ gbọ́.
Irọ́ kò ní ìdí. Ẹ mo fún yín lọ́jọ́ 3, kò ní dáa fún ẹ, kò ní dáa fún babaláwo ẹ, kò ní dáa fún pásítọ̀ ẹ, kò ní dáa fún ìyá ẹ.
Mo ní irọ́ o, wọ́n ti hack Tóyìn tèmi òbí Tóyìn ṣe máa ń sọ̀rọ̀ kọ́ lélẹ́yìí o. Màámi, ẹ pè ẹ má
Ibi torí ibi tí Tóyìn, orí Tóyìn ti dàrú, gbogbo àwọn tó ń support ẹ̀, àwọn elébi ni wọ́n, àwọn elékìsà ni wọ́n, àwọn akúṣẹ̀ ni wọ́n, àwọn àbíkú ni wọ́n. Ẹ bring it on, ẹ jẹ́ ṣẹ́gẹ̀ yà.
Mo ti sọ pé lórí burúkú ọmọ Fọlá yẹn, ó máa ń kó ní burúkú ẹ̀bẹ̀ ní everybody. Tóyìn ọmọ jẹ́rìí, màámi, Tóyìn ọmọ ọmọ yẹn.
Ṣé ọba náà sọ pé torí Tóyìn ni pé Tóyìn ló rán síta?
Irọ́ o, Tóyìn ò rọ́wọ́ o, wọ́n forúkọ.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Sórí kò sí ẹ bá pè mí wọlé mọ́, gbogbo ìgbà pè mí.
Ẹ káàbọ̀ sórí ètò ìkíla wá ṣe nírọ̀lẹ́ yìí o.
Ìjọ kẹta níjọ́ Friday.
Wàwúlẹ́ǹsì tá a rí lẹ́ni la ní ká tún gbé sí yín létí o.
Ìwọ lọ́jọ́ 3 fún òrìṣà àjọ̀nù ọba tó gbọ́rọ̀ mi, ó sá wọnú ìgbàlẹ̀ lọ. Mi ò gbé call gbogbo yín mọ́, máa pa ẹ́ o, máa pa jókòó táyé, má yẹ kí n kọ́ọ̀tù gbogbo ẹ̀yin tẹ́ pé móró fáyọ̀. Ẹ stop calling me, ẹ stop calling me, please. Jẹ́ kí n pa WhatsApp mi, ẹ má pè mí. Ọjọ́ 3 yẹn, ó gbọ́dọ̀ ṣe nǹkan kan lọ́jọ́ 3 kọ́lé mọ̀ kò lágbára. Ẹ stop calling me, ẹ stop calling me, ẹ stop calling me. Mi ìgbà kọ́ ṣé mo sọ pé mo ṣe calling show ni abẹ́jọ́ fún gbogbo yín lè pè papọ̀, join together. Gbogbo ẹ̀yọ́ ọmọ ewé tẹ̀ ń pè mí, ẹ̀yẹ́ pè mí mọ́. Ah, ah. Olórí burúkú adọ́fùrọ̀ sí òní, ó bẹ̀rẹ̀ báyìí, ó sá lọ sókun ni. Eégún Awótúndé wọlé bí ìgbàlẹ̀ tá a ní eléwé arúmọjẹlẹ pè mí ni. Ẹ sọ mí di àwọn babaláwo tó ń bá kò ní dá fọṣọ, kò ní dá fàjẹ, kò ní dá fáláwọ ọpa, kò ní dá fọlùṣùkò. Jẹ́ ń bá àwọn bàbá yín tó jẹ́ nígbàjọ́, jẹ́ kí n fún wọn lépè kí n tó lọ kó wá dán mi wò. Wọ́n rí ikú gbà kọ́mọ wọn máa kú pìpìpìpì bọ́ ṣe ń rùkú ló wọlé, kó máa rùkú jáde. Àwọn ta ni?
Ọládélé Ifeyitan, ah, what's up? Oh, babes, we are here. Àbí ọkùnrin ni mi mọ́. We are here to do gbéborùn this evening o. It's between Ìyábọ̀, mo ní Ìyábọ̀ Òjó, what's her name? Liz Anjorin and Toyin Aimakhu.
Ìyá Àbàdàn wọ nìkan máa gbé àsìtáǹtì ẹ̀sà bọ́ọ̀dù máa dún máa bọ́.
Màámi, alágbára mi ò mọ̀ pé kankan ń ṣẹlẹ̀.
Wọ́n máa ti Ah, Tóyìn ti dọ́jọ́ 3, ọjọ́ 3 ló dá fún mi. Wàláì, wàá sunkún Tóyìn, wàá sun ẹ̀jẹ̀.
Àwọn olóòjẹ fún háàkì bí mo ṣe lọ́ọ̀fù.
Wọ́n dájọ́ fún yóò ṣà. Ìyá tó ń gbóṣù àtàjẹ́ àwọn aláwọ̀ pasáré.
Láyà.
Ó láyà ni.
Bọ́ọ̀dù máa kí ń ṣe tó máa kí ń ṣe ṣéun ẹ̀gbẹ̀gbẹ́ ẹ̀. Kí á lè fi tẹ̀lé lọ sẹ́wọ̀n. Ìyá bí ó máa ṣe ṣéun ẹ̀gbẹ̀gbẹ́.
Ẹ
Kí ló dé, ta ló ń tì ẹ́?
Olórí burúkú ni.
Wọ́n tó ń pariwo, ó fẹ́ borúkọ ẹjọ́ fẹ́ káwọn èèyàn dọ̀tí ẹ̀ bọ́ yíyẹ mẹ́rẹ̀ Tóyìn Tóyìn àìwọ ayé Adéyẹmí bó la pọ̀ ẹ́ wá gbà tó ń pè. Níbo ni Adéyẹmí wá, níbo ni?
Tó ń ṣe awo lórí igun mẹ́rin àgbáyé, wọ́n á bu òkú wọlé, wọ́n á ru òkú jáde. Èmi Àṣàbí Àdè.
Tóyìn, kò bá má jẹ́wọ́ Tóyìn, báwọn èèyàn ṣe ń kíra fún ẹ, tó ń gbóṣùbà fún ẹ, everybody love ẹ. Ọba ńlá olórí burúkú ló délé ilẹ̀ máa nì. Olórí burúkú ọba ńlá Tóyìn ò ránṣẹ́. Gbogbo àwọn ọkùnrin tó ń ṣe wòrè mọ́mì, Tóyìn ò rẹ́ nìkan nínú wọn. Máàmì, ẹjọ́, torí Ọlọ́run. Tóyìn ò kì í ṣọmọ bẹ́ẹ̀. Ẹjọ́ máa fọ́.
Sórí silent killer ni olóró wọn síta sẹ́. Kí ni ìtumọ̀ titans? Àní kí ni ìtumọ̀ titans? Cultism kọ́ ni.
Wọ́n sáré pè mí ni pé mo ní mo wà nù Costco, mi ń ra nǹkan fún báǹkì, ṣe wèrè ni mò ń kọra mọ́ wọn ló ní kí ni kí n lọ wòye aláṣàbí gbòòrò ayé ti dàrú. Mo ní ẹ́ Tóyìn dá 3 days máàmì, slip of tongue ni ló ń ṣàkàrà ni. Tóyìn ò lè ṣe nǹkan ẹ pé Tóyìn lẹ mọ́mì, ọmọ yín ni Tóyìn, mo bẹ̀ yín, ẹjọ́, nítorí Ọlọ́run.
No, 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 no.
Lẹ́nu bẹ̀ ó ń ṣàkàrà ni.
Ẹ ìyá Àbàdàn, mo fẹ́ kókó wọn kankan ní ò bá Tóyìn jà jẹ́ sọ fún ẹ. Bọ̀tọ́jọ́ 3 yẹn tí nǹkan kò bá ṣe mí, ayé Tóyìn máa bàjẹ́.
Ah, ah.
Mò ń sọ gbogbo àwọn aláwo orí Facebook lẹ́wà, ẹ̀yin olóríṣà orí Facebook lẹ́wà, ẹ̀yin aṣọ àtàjẹ́, tí nǹkan kò bá ṣe mí lájọ ọrùn ọjọ́ 3, ọmọ awo yín, ayé Tóyìn Abraham máa bàjẹ́ sí mi lọ́wọ́.
Ah, ẹ má bínú ìyá mi, ẹjọ́, mo fọlọ́run bá bẹ̀ yín.
Irọ́ o, mo ti títí mo ti kọ sínú diary mi, Tóyìn Abraham, Wednesday, Thursday, Friday, Tóyìn iná jó lára ẹ̀.
Ẹlẹ́gùn kan wá ọ̀nà sọ pé tí náà bá dáhùn, ṣé fẹ́ ní kó wá pa wọ́n ni àbúfẹ́ pé kó lọ ṣe, àbí kí ló ní fẹ́ ní kó lọ ṣe, ṣé fẹ́ wọ́n náà lè.
Ó sọ mí di Lizzy.
Kò bá má jẹun.
Lizzy tí ó ń sóògùn sí rí ni, ó tiẹ̀ ti sì sọ, ó ti fi hàn pé yóò jẹ. Ó wá wí tó lẹ́yẹ tó ń gbénú ẹ̀, ó jẹ ẹyẹ mi lọ, ó jẹ ṣége ìyà.
Ó tiẹ̀ sọ̀rọ̀ tó tó bá yẹn.
Ah, ó sọ̀rọ̀, ó lẹ́yẹ tó ń gbénú òun ju tèmi lọ, ó lẹ́lẹ́yẹ lòun.
Ah, irọ́, ó ń ṣàkàrà ni mọ́ mi, ó ní kó wá sọ bẹ́ẹ̀ ni.
Irọ́, irọ́, irọ́. Tó mọ̀ yìí pé ẹ ṣe mọ̀ pé ó ń fẹ́ dá agbára ẹ̀ wò ni. Mo sọ pé gbogbo babaláwo tó wà lórí ikú mẹ́rin, gbogbo social media, kì í ṣe Facebook nìkan, ikú òjijì máa pa gbogbo yín lápapọ̀. Aláwọ̀ ọ̀pá ni, olóríṣà ni, ìjà bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ṣé ayé ni Nollywood, ẹlẹ́yẹ ni. Máa pa Tóyìn, máa bá ayé Tóyìn jẹ, máa pa ẹ́ spiritually.
Ẹjọ́.
Máa pa ẹ́ spiritually, máa pa ẹ́ morally.
Mọ́mí, ẹjọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ó ṣe slip of tongue ni Tóyìn. Ó ga.
Tóyìn bèbè lè èmi.
Ṣé pé ẹ ló ń jẹ́ Máfíà ni ẹ? Wọ́n ní silent killer ni ẹ̀dẹ̀.
Kàsálí tó lóògùn jù lórí Facebook, ogbóhùn ogbóhùn Kàsálí wọ́n ni ó wọlé togotogo.
Ó ga o.
Ìwọ ń bèbè lè rí.
Màmí, ẹjọ́, ẹ má bínú torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú torí Ọlọ́run, mọ́ yín ni.
Ọlọ́run ti sọ pé gbogbo tó ṣe fáwọn èèyàn lóní Nollywood, Ọlọ́run ní pé kí wọ́n á jà fún wọn ni. Máa finish ẹ̀, Tóyìn Abraham.
Ẹjọ́ mà, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín.
Máa finish ẹ̀.
Màmí, orí ìkúnlẹ̀ mo wà, tí báyìí pé mo wà nílé ni màá ṣe live video kẹrí mi. Ẹjọ́ mà, mo fọlọ́run bẹ̀ yín, ọmọ yín Tóyìn.
Ó dàbọ̀. Gbogbo ok, mo fẹ́ ṣẹ́ ìpè kan, gbogbo tó bá tún pè mí, tó bá bẹ́ mi, kò ní rí ta jíjẹun. Ó dàbọ̀, jápa. Ẹ lè pè mí lẹ́yìn ọjọ́ 3 tí n bá ṣe wà láyé. Àtijọ́ tó yẹ ẹsẹ̀ bọ́ ṣòkòtò 3 days yìí. Gbogbo anybody tó bá pè mí kò ní rí ti agége. Ọmọ ìwé tó bá pè mí, tó bá bẹ́ mi, ẹ mọ̀ pé ẹni tó bá ń bá mi lo déèsì tó ní kíngì jẹ́ ń pè wọ́n nìkan padà. Gbogbo tó ní kíngì ò lè pẹ́ padà tó tẹ̀ tí mo ti fẹ́ go off the live chat nísìn. Ẹ jẹ́ lẹ́yìn 3 days, ẹ wá bẹ́ẹ̀ mi kẹ́ ní kí n dìbò rẹ̀ tẹ́bí kan máa pidán lẹ́yìn Friday. Mo like kí àjẹ́ àjẹ́ gangan, àjẹ́ tó lẹ́yẹ bí Tóyìn, mo fẹ́ kó fèsì mi. Tóyìn máa kán wíńsẹ̀. Máa dá balabala sí ẹ lójú. Ó sọ mí dà àwọn tó ń tọ́jọ́ nínú Nollywood. Abuké ọmọ Yakuba kò ní dá fún ẹ, kò ní dá fáwọn Titans. Ó dàbọ̀. Èmi.
Anyway, we've watched the violence ìrọ̀lẹ́ yìí ni. I just want everyone to know that on this platform, I'm not on anybody's side. But when we see anything that is baffling, we play it here for us to come and learn one or two things. Nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé on the two sides, Toyin Aimakhu and Liz Anjorin, I'm just begging on the Tampan president or gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olùdarí theatre group yìí, kẹ́ pè wọ́n, kẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ pè ọ̀tún, ẹ pè òsì, kẹ́ béèrè pé kí ló ń ṣẹlẹ̀ gangan. There must be something behind this thing.
Tóyìn has come out pé òun ò mọ Lizzy Anjorin. Ó lẹ́ẹ̀mejì péré lòun ti bá pàdé, òun ò dẹ̀ mọ accusation tó ń fún òun yìí. Ó lóun ò mọ nǹkan kan nípa ẹ̀. Tẹ́ bá lọ wo kinní tí mo ṣe yìí láti bẹ̀rẹ̀, ẹ gbọ́ gẹ́yẹn ti jáde. Ó lóun ò mọ̀, ó dẹ̀ fi Bíbélì ó fi búra, ó lóun ò mọ̀. So and gbogbo àwọn tó dẹ̀ ń gbèjà William Ṣọlá rẹ́rìn ọ̀rẹ́rìn ẹlẹ́rìn wàhálà, gbogbo àwọn tó dẹ̀ lọ ń gbèjà tọ̀tún tó ń gbèjà tòsì, ó ti ní òun kò sí tó kan òun, òun ò tiẹ̀ mọ̀ anybody, òun ò gbogbo àwọn titans tó ń pe àwọn titans yìí, àwọn lovers òun kan ni wọn, òun ò mọ̀ any one of them, you understand? So I just pray pé kí àwọn tó wà tó jẹ́ àwọn olùdarí theatre group yìí kán bá wọn dá sí, kán pè wọ́n, kán mọ nǹkan tó ń bí Liz nínú. Á ní nǹkan tí Liz gbọ́ níbì kan tó fi di pé ó di ẹni tó ń tán ní ó ṣe báyìí, ó ṣe báyìí. You said, "Please ma, no, nothing has happened. Lizzie craved for Toyin's attention and she didn't get it." Hey, yeah. William Shala, take your time. I don't want your trouble this evening. Hey, okay, ṣé nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn? Ah, Ọlọ́run á bá wọn parí ẹ̀, àbí kí làwọn máa sọ? Kọ́lọ́run bá wọn parí ẹ̀ ni. Kọ́lọ́run kó sọ̀tún ní inú, kó kó sósì nínú. And gbogbo àwọn àgbààgbà tó ń dìde tán, wọn náà ń gbèjà tọ̀tún, tó ń gbèjà tòsì, kán jọ kó bá wọn parí ẹ̀, kán má gbèjà anybody, kán kàn parí ẹ̀ ni. Kọ́lọ́run wà pẹ̀lú wọn. And for Nigerians, coming online to place curses on ourselves, ah, ó pọ̀. Nǹkan tó bè mí nínú jẹ́ nínú gbogbo ẹ̀ nìyẹn, torí ẹ̀rù bà mí gbà tí mo gbọ́ àwọn èpè ńláńlá yẹn. Nǹkan tó yọ mi lójú nínú tèmi nìyẹn, because mo mọ̀, mo kàn believe pé abiyamọ ni gbogbo wa. Ó jẹ́ kí gbogbo wa máa ṣàdúrà ni. À ń gbàdúrà, àdúrà ò tí gbà, ká má ṣẹ̀ wá sọ èpè, ká má ṣépè fúnra wa mọ́. It is not good. Ọlọ́run Ọba kó ṣàánú wa. And our Nigerians, we should use our platform for good things. Ẹ wo àwọn Fúlàní, wọ́n ń pa wá lójoojúmọ́, wàhálà wà ní Nàìjíríà lọ́tún lọ́sì, ilé ń dàrú, ọ̀nà ń dàrú, a ṣe nǹkan kan sí, a kàn ń ṣe wà, a kàn ń bára wa nínú jà, ń jà, à ń ṣépè fúnra wa. It is not good. That is my own side. Every ìrọ̀lẹ́ ṣá lèmi máa ń wá ṣèké. Tí má ti rí èké kan, tẹ́yìn náà bá rí èké kan tó táìtà, ẹ pè mí, èmi máa ń sáré wá ṣèké ni. Ah, God, it is well. Whatever that is happening between them, it's only God that can heal each person's heart. Nǹkan tó bá ń dùn oníkálukú, Ọlọ́run bá á heal heart wọn. Torí àmọ́ nǹkan tó ń dún, tó ń bá wọn jà gangan. Honestly, when you look at it, you start wondering pé kí ló fàjà wọn gan. Ẹ báyìí káwọn a ní YouTube, mi ìfẹ́ kí YouTube tiẹ̀ sọ pé èmi náà fẹ́ máa load sí YouTube, kémi náà máa make èmi ò fẹ́ kínní. So ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ bá wa bẹ ọ̀tún, ẹ bá wa bẹ òsì, gbogbo àwọn tó bá mọ woman tó ṣe program tán yẹn, ẹ bá wọn bẹ̀ wọ́n. Àgbàlagbà ni wọ́n, kọ́ má bínú. Àgbà máa ń gbà ní, wọ́n dẹ̀ máa ń fa àwọn ọmọdé mọ́ra. Then àwọn ọmọdé yẹn náà, nǹkan tó bá wà láàárín wọn, kán parí ẹ̀, kán try, kán yanjú ẹ̀, because there must be something tó ń dùn ìkan nínú sí kejì. Tẹ bá wo àti bẹ̀rẹ̀ yẹn, Tóyìn Abraham ó gbé Bíbélì, ó dẹ̀ ṣẹ́ èpè pé ká lóun mọ̀ kọ́kọ́ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe mọ̀ òun ló ṣe bẹ̀yàn nínú jẹ́. God will stand for every one of them, because mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn gangan, honestly. And that is why, like I said, nǹkan téèyàn ò bá mọ̀, èèyàn kì í sọ. So ẹ jọ̀ọ́, ẹ̀yin àgbàlagbà, ẹ bá wọn dá sí i. Ẹ̀yin tẹ́ wà ní tíátà, Bàbá Latin, Bàbá Latin, ọ̀rọ̀ dọ̀rọ̀ yín o, ọ̀rọ̀ di ọ̀rọ̀ yín o. Ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n o, ẹ pè wọ́n, kẹ́ tẹ̀ wọ́n nínú, nǹkan kan ń ṣe wọ́n. Ẹ̀yin àgbààgbà, Jídé Kòsọ́kọ́, Ìyá Rainbow, Màmá Àwẹ̀rọ, Bọ̀dá Yínká, gbogbo yín, ẹ dìde sọ̀rọ̀ yìí o. It's getting out of hands. Ah, ẹ wo, àgbàlagbà ni wọ́n, ṣe mọ̀, it's getting out of hands. Gbogbo ẹ̀yin àgbààgbà tíátà, ẹ dìde, ẹ dìde. It's getting out of hands. Ó ti ń di pé wọ́n ń gbé wo tó fi ń ṣépè fúnra wọn yìí. Ah, eléyìí tí wàá kọjá, ó kọjá. Be careful. Ẹ pé ká bẹ gbogbo àwọn àgbààgbà kókó dá sí náà ni wọ́n máa ń láti dá sí. They can't just leave them, they can't just leave them kó máa jẹ́ káwọn external bodies kó máa dá sí, kó máa ṣépè. Ṣe ti understand? So they need àwọn ti tíátà yìí ló yẹ kó wá dìde sọ̀rọ̀ yìí sí, kó dìde sọ̀rọ̀ yìí. They are just sitting down doing nothing. Kò dáa. Àmọ́ nǹkan tó ń dùn Liz ní tó ń bà nínú jẹ́, Àdèmọ nǹkan tó jẹ́ kí Tóyìn náà keep quiet. Kán pè wọ́n, kán bá wọn dá sí. Bóyá tó bá dá sí, tó pọ̀ sí, tó pọ̀ sí, kán parí ẹ̀ fún wọn, á tó wọn ò ní jà mọ́. Bó eléyìí, ah, ó ti pọ̀ ju o. Mo wish pé kẹ́ ẹ wo láti ìbẹ̀rẹ̀. Èpè yẹn pọ̀, ah, ó ti pọ̀ jù. Àwa abiyamọ gbogbo wa, ẹ má jẹ́ ká máa ṣépè fúnra wa mọ́. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣépè fúnra wa mọ́. Ẹ má jẹ́ ká ṣépè fúnra wa mọ́. Kò dá, ó ti pọ̀ jù. Ah, nídìí èpè. À ń gbàdúrà, àdúrà ò tí ì gbà, á tún wá mépè sí ẹnu. Oh no, it's not good. It's not good. Honestly, it's not good. I don't like it. So on this program, èké la máa ń ṣe nírọ̀lẹ́ o. So mo fẹ́ ká gbọ́ orin tiwa ni o. Èké la máa ń ṣe lórí program yìí.
Àwa lára bá.
Ẹ ṣé o.
Àwa lára bá. Nílẹ̀ yìí o.
Ẹ máa follow page tiwa lórí àwọn Nàìjíríà prevailing issues with Àjọkẹ́. Ẹ dẹ̀ máa lọ sórí YouTube wa, kẹ́ wá lọ follow wa lórí YouTube o. Ṣẹ gbọ́? Thank you. Go to our page book, our kí lẹ̀ ń pè on our YouTube. Please subscribe to our YouTube on Prevailing Issues with Àjọkẹ́. Ẹ jọ̀ọ́, ẹ subscribe, ẹ help condition Àjọkẹ́. Ẹ ṣé o. Kẹ́dẹ̀ máa gbé advert wa tá a bá ti ṣèké báyìí, a máa ń ríru. Èké is our hobby in the evening, so isn't it, William Shola? Tell them to go and come and do advert. So we do èké and people will come for èké.
Àwa lára bá. Àjọkẹ́.
Yay! Ọmọ Èkó pàtàkì. Àjọkẹ́ is saying hello to you all. One love. Ẹ má jà o, ẹ jọ̀ọ́ o, ẹ má jà o, ìjà ò dá o, ọmọlúwàbí ò kì í jà o. Ṣé ti rí?
Ọmọdé sùn nísàlẹ̀ Èkó.
Peace, peace, peace ni o. Ẹ jẹ́ a máa preach peace o, to all.
Bàbá wa nílẹ̀ bàbá wa. Káforí.
Ferradeng, I understand, ìgbà mi ò máa ìyá oní condition. No, Ferradeng, you're okay, my darling sister or brother, whoever. Thank you. I love everybody. Ẹ jọ̀ọ́, ẹ má jà, ṣẹ gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ má jà, ẹ má bóyá kankan. Ẹ kàn máa pẹ̀tù sọ́tún, ẹ máa pẹ̀tù sósì, ṣé ti gbọ́? Ọmọ Èkó ẹ wí, kí lè rò ẹ? Ọmọ Èkó ẹ sọ. Àwọn ọmọ Èkó jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ, fàájì la máa ń ṣe o. Èkó kí lè ro gbogbo wa fàtúnṣe Èkó lèmi wà fún o. Àfi táwa pé wa máa ṣèké nírọ̀lẹ́ o. Eh?
Mo jẹ̀lẹ̀lẹ̀ kóhùn mi lélẹ̀.
Thank you so much. I'm signing off. Mo tún fẹ́ lọ ṣèké, bóyá màá tún rí èké ṣe lórí Instagram. Tí wọ́n ti rí èké ṣe, màá tún padà wá bá yín, ṣẹ gbọ́? Thanks. Bye.
Ẹ máa fẹ́ àgbà ìlú.